Ilé ìlágbára jẹ́ o. I'm telling you, ó máa lọ bí blood sample ìwé mẹ́jọ táwọn ọmọ ẹ máa gbà lára mi. Gbogbo ìka mi ló máa ti kí abẹ́rẹ́ bọ̀, gbogbo ẹ̀ ló ń kan mí. Kí ló dé, kí ló dé tó yẹn?
Lucas, báwo ló ń ṣe gbogbo yẹn báyìí? Fọkànbalẹ̀, kó lè dáná ni.
Kó lè dá ní. Ok, mo ti gbọ́. Ẹ bọ̀ dúró, èyí tí wọ́n fún ẹ gbà bí a few months ago, ó tí ì fún mi ní result ẹ̀. And ó dàbí pé ara èmi náà ń ṣe bákan bákan lẹ́nu ọjọ́ mẹ́ta. Mò ń feel dizzy, ó ṣàárẹ̀ mi. Ẹ̀rù ń bà mí àkàntí wá yọjú sẹ́ tó mọ̀ pé tí n bá ti yọjú sẹ́ báyìí, abẹ́rẹ́ wà tó ní kí n tún mẹ́jẹ̀ wá.
Kò dé wá súnmọ́ jù, honestly, mo jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Sórí àyẹ̀wò lóòrèkóòrè, ó dá fara gan ní Lucas, honestly. In fact, kì í ṣe ń ṣe fún managing director, chairman gbogbo iléeṣẹ́ bíi tiẹ̀ báyìí.
Kò bọ̀rọ̀ lọ ṣe. Anyway, eléyìí tá a ṣe ń sẹ́yìn, ìgbàlá máa rí result. Torí ṣe ẹ̀rù tí ń bá mi kó ṣàtẹ̀ má lọ jẹ́ blood sugar.
No. Probably within 2 weeks' time. Ẹ kárí sí gbà. Lucas, wo gbọ́kàn kúrò yẹn, gbogbo ọkàn ẹgbẹ́ kúrò bẹ́ẹ̀.
Tí bá.
Ọdún wa ní ọjọ́ ìbí ẹ. Yes, na 2 days time.
Come on, Williams, you're such a wonderful guy. Èmi fúnra mi lọ́jọ́ bí ìrántí ẹ̀. Ah, bóyá lẹ́yìn ìyá Ìbàdàn màmí, òun ló máa mọ̀. Èmi ò rántí. Oh, thank you so much.
Ẹ Lucas, wo, mo wá ní ẹ̀bùn pàtàkì fún ẹ fún ọjọ́ ìbí ẹ. Ṣùgbọ́n o, ó ní àwọn òfin tó bá òun ẹ̀bùn tí mo fẹ́ fún ẹ yìí o, tó lè gbọ́dọ̀ pamọ́.
Dr. Williams. My fantastic friend Dr. Williams, ó ti gbé òdúró dé. Ẹ̀bùn tó fẹ́ fún mi tó fi rọ̀ mọ́. Iṣu àìmáfẹ́ fún mi ní nǹkan kan nìyẹn, ọgbọ́n ló ń dà. Irọ́ ló dẹ̀ pa. Tó bá fi ní fún mi ní nǹkan kan, bó jẹ́ stethoscope ẹ̀ yìí máa ṣìṣẹ́.
Irọ́, irinṣẹ́ mi lè ní ìlú.
Mélòó ni kátọ̀nù ilé ìtàn fún ẹ eléyìí?
Méjì ni sà.
Méjì. Mélòó ló wá fún mi?
Eight bottles péré náà ló kù.
Ǹjẹ́ ah, Dr. William.
Manager, manager, báwo ni?
Ah, fine sir.
All right, ẹ pẹ̀lẹ́. Báwo ni, my dear? Pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe mọ̀ pé mo wà ń bí?
Ẹ actually, mo ti dé reception. Receptionist ló sọ fún mi pé ẹ wà ní bambi báyìí.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
Ẹ manager, mo fẹ́ gba yàrá ni.
Ah, ó yé mi, ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀. Ṣé ti ọlọ́wọ́ wákàtí lẹ́fẹ̀ẹ́ ni àbí mọ́júmọ́?
Ah, manager, nǹkan ń ṣe ẹ́. Jẹ́ kí àwọn mi gbẹ mú. Mo wá gba yàrá fún ọ̀rẹ́ mi ni.
Ẹ mi ò mọ̀, mo rò pé ẹ̀yin náà máa ń jàwọ́ ẹ̀gbẹ́ ni. Kí lorúkọ wọn?
Lucas Balógun Lucas, ọ̀sẹ̀ 2 ló máa lò ń bí báyìí.
2 weeks. Ah, tó bá yẹ pé yẹn dà, ẹ má wọrí, bàbá yín ṣe wọn lálejò dáadáa. Kò sígbà tèmi náà dé hospital yín tẹ́ ẹ̀ fún mi nítọ́jú tó péye, màá bá yín tọ́jú wọn dáadáa, màá fún wọn lọ́mọ tó níwájú tẹ́yìn ọ̀lẹ́ gan bad.
Ẹ manager, no, tó bá jẹ́ ti fàájì ni, àmọ́ bí tá a ti lè gbafẹ́ o. Mo fẹ́ lọ́jọ́ rẹ́ mi sí báyìí torí pé environment yín quiet ni. That's all.
Ẹ kò sí problem, ẹ má wọrí, ìkan náà àwọn rooms wa tó dájú ni máa fún wọn, kò sí problem.
Manager, ẹ jọ̀ọ́, ẹ wá ṣe kíní kan fún mi. Má jẹ́ kí ẹnikẹ́ni disturb ẹ rárá. Jọ̀ọ́, bá mi mójútó dáadáa.
Ah, kò sẹ́ni tó máa disturb wọn.
Ẹ bá mi tọ́jú ẹ dáadáa.
Àtọ́jú wọn. Ṣe ẹ tẹ̀lé mi nísìn, máa lọ fi yàrá bíi mẹ́rin sí márùn wọ̀nyí, ẹ wá mú èyí tó bá wù yín, ẹ mú bẹ̀.
Ẹ kẹ́ tó lọ, ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan. Ẹ ìwọ náà délé mu.
Èmi nìkan tó ẹ wo 305 ni máa fún wọn, òun lè ṣe é dájú.
My manager, èmi náà wà mí sà.
Wọ́n á manage ẹ. Wá lọ bá kí ẹ lọ bá. Wọ́n á manage ẹ.
Èmi náà wà mí sà.
Ẹ wá lọ bá kí ẹ sá.
I'll see you later, okay?
Kágọ̀ tí kì bá pọ̀.
Bro, yeah, mo ti dé ibì kan, hotel kan. I'm sure the price ẹ máa wà, it will be fine. Ẹ má miss me jọ̀ọ́. All right then. I love you guys. Bye.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀.
Ẹ káàsán. Ṣé wà okay?
Àdúkẹ́.
Okay. Hey! Ah! God. Ah! I can't find.
Find my wallet. Mo dé bag mi ni. Ìgbà tí mo dé bag mi ti wà ń ṣíṣí, mi lè mi rí wallet mi.
Ah, ṣé
Ṣé bá mi rí ni?
Ṣé wọ́n jí ní àbó sọnù ni?
Ah, what kind of question? Ṣó máa fẹsẹ̀ rìn ni? Abẹ́ bá mi rí ni?
Níbo mo ti fẹ́ rí? Ṣé mi tí mo ẹ̀ṣẹ̀ gbá báàgì lọ́wọ́ yín sìn?
God, what am I going to do now? Owó tó dẹ̀ wá ń bẹ, owó olówó ni. Yes, na wọ́n rán mi, wọ́n ní kí n fún yàn ni.
Ah, owó tí ò kì í ṣe tiyín tó yẹ pé owó olówó, ṣé torí ẹ̀ lè ṣe wá ń ké tẹ́ ń bẹ́lẹ́kùn sunkún?
Irú ọ̀rọ̀ wo lélẹ̀? Please let me have my bag jọ. Kí lélẹ̀? Ah, I'm trying to explain something to you, you are saying what? Kí lẹ̀ ń sọ?
Àǹtí.
God.
Àǹtí, ní sùúrù, kò sí hòtẹ́ẹ̀ tí yàrá ẹ̀ dà tó hòtẹ́ẹ̀ wà ní gbogbo agbègbè yìí.
Ibo ṣé òkúta ni mo máa fi sanwó ni? I need to go and pick it. Gbogbo owó yẹn náà gbèsè gan ní báyìí sí.
Ah, wọn kì í lòkúta lẹ́kọ̀ọ́.
Mi ò mọ̀, mo rò bóyá wọ́n máa ń lògì because I'm telling you something, you're still acting dumb.
Àǹtí.
Ah, stop embarrassing. What is it? Ah, mo sọ pé wallet mi, so you're asking dumb question. Ṣé mi nígbà ATM ni? Ah, what kind of thing is this? You just stop embarrassing me, jọ. I don't know. Ah, is this work? Look at it, I don't understand.
Ah, ṣé mo kó báyìí ni? Ah.
I don't know. How can they just open someone's wallet? Mo dẹ̀ ṣe dé. I don't even know.
Àǹtí! Àǹtí!
Ma, I think you have mental problem. Olóṣì.
Lóṣì, rubbish.
Anyway, ó ṣe gan fún ẹ̀bùn ńlá tó fún mi yìí o. Ẹ̀bùn tó lágbára díẹ̀ ni. Wàá gbé mi tó gbé mi sí nígbà àwọn ẹ̀bùn tó ní condition.
Lucas yẹn sọ fún mi. Ẹ̀bùn tó bá wún èèyàn lèèyàn ń fún yàn. Ṣùgbọ́n má gbàgbé àwọn òfin tó rọ̀ mọ́ o. Ò gbọ́dọ̀ jáde, o ò gbọ́dọ̀ ṣiṣẹ́, ṣá máa gbádùn sí mi lọ́rùn.
It's very simple. Ó túmọ̀ sí pé birthday tiẹ̀ náà ti fẹ́ dé. Èmi náà máa arrange ẹ̀bùn kàǹkà fún ẹ. Ṣùgbọ́n òun náà máa ní conditions tó máa tẹ̀lé. Oh, excuse me. Hello? Ọmọbìnrin, jọ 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 jọ, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló rí tí wàhálà tó yìí? Ah ah, ṣé bí mo ti sọ pé kí operation manager kó máa fún ẹ lówó lóṣooṣù? Kí ló tún fẹ́? Dubai? O fẹ́ lọ ṣe shopping Dubai, èmi ni kí wọ́n mú wẹ̀ wá. Jọ, eléyìí tó fi ṣe ọkọ gangan tó wà nílé ẹ̀, ojúṣe wo ni tiẹ̀ tẹ́mi bá tún sanwó Dubai ẹ̀? Hàn? Mo ń gbọ́.
Oh, excuse me.
Okay.
Thank you. No, no, don't worry. Ẹ jọ̀ọ́, bí mo ṣe ń bọ̀ láti gbòòrò ń sìn, mo gbàgbé láti ṣe àwọn photocopy credentials kan. Mo dẹ̀ ní interview láàárọ̀ ọ̀la. Ṣé ẹ ní business center ní ibí?
Ó tì mà, kò sí, but títì kẹta síbí báyìí wọ́n níbẹ̀.
Okay, so tí má bọ́ta, my right or my left?
Left.
Left, so it's going to be first, second, third street. On my left as well.
Left.
Thank you.
All right, ma, you're welcome, ma.
Yeah?
Left, abi?
Yes, ma.
Listen, listen, listen. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, my dear. Máa gbọ́ ọmọbìnrin, máa gbọ́. Eléyìí tí mo ṣe ẹ ló ń jó òun. Ok? Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe fún ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ mọ́. Ah, kò sọ́mọ láàrin mi àti ẹ náà. Ah, wo mi ò lè ṣe jù yẹn lọ. Mo fẹ́ ṣe nǹkan mi, please. Jọ, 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 jọ. All right. Ah, bye. Yeah, sorry, Jerry.
Lucas, Lucas, you see what I'm talking about? Nǹkan tí mo fi sọ fún ẹ pé kó wá sí mi bíbá ẹ nìyẹn. Jọ torí Ọlọ́run, mo fi tó bá bí Ọlọ́run bá mo fi bẹ́ẹ̀. Mẹ́kúnbìnrin yẹn wá dá ẹ láàmú náà. Ọlọ́run mo fi bẹ́ẹ̀, Lucas, please.
Ṣé ọ̀rẹ́?
Ah. Ọ̀rẹ́ àfà, ṣó láìkì ara ẹ̀ ṣá?
Mo wà pa.
Ẹ no, Lucas sọ fún mi tí ò bá dájá change ẹ.
Ó yẹ kó mọ̀ pé tí ò bá dá tó máa sọ fún ẹ. Ẹ mo like ẹ. O ṣé. You know, oh, excuse me. Ẹ pẹ̀lẹ́. Ẹ mo fẹ́ mú chargers mi ní inú mọ́tò.
Oh, okay.
Ẹ fún mi kí.
Ẹ jẹ́ kí n dúró díẹ̀ sí yàrá ńgbà yẹn.
All right, o ṣé.
Ee, Kẹ́mi, Kẹ́mi, zo wá wá zo mọ̀nà.
Manager yín náà ni mò ń wà.
Wàá sọnù.
Ah!
Látẹ̀kọ́ tí mo ti ránṣẹ́ sí ẹ, ó ṣẹ̀ṣẹ̀ ń galivanti ẹsẹ̀ bọ̀ wá bá mi ń gbà yìí.
Kọ́sítọ́mà ló dé.
Kọ́sítọ́mà tó bá dé kó dá dé dẹ̀. Kí ló dé tó dá kọ́sítọ́mà tó ti dé tẹ́lẹ̀ lóhùn tó fi dé kó wọ́n ránṣẹ́ sí mi, òun á ní kémi wá dá kọ́sítọ́mà lóhùn?
Wọ́n láwọn pàtàkì léèyàn ju kí èmi akọ̀wé lásán lásán fún àwọn kọ́kọ́rọ́ yàrá lọ.
Ta ló sọ bẹ́ẹ̀? Wèrè wọ́n.
Madam Jádesọ́lá ni.
Madam kiri?
Madam Jádesọ́lá ni.
Ah! Wọ́ stylishly iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ.
Ẹ kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ni, sórí bí Madam Jádesọ́lá ṣe ń bínú yẹn, tí chief bá fi fẹjọ́ sùn ọ̀gá yìí pé Madam Jádesọ́lá ń bínú, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ. Nítorí mo mọ̀ pé chief á ti máa para lọ́wọ́lọ́wọ́ báyìí.
Madam Jádesọ́lá nìkan ló wá, wọn mú chief dání. Kí ni?
Ah, ojú ti ń dùn ẹ́. Kò possible kí Madam Jádesọ́lá wá bí láì mú chief dání, kò ṣẹlẹ̀ rí.
Àwọn nìkan ló wá.
Tó bá dọ̀la, o ní láti lọ gbàgbó kó tó máa bọ̀ níbi iṣẹ́. Ẹ láì gbàgbó má wà bí iṣẹ́ o.
Ojú ò dùn mí, mi lè gbàgò sàmì oúnjẹ gàrí, ojú ò dùn mí.
Iṣẹ́ ọ̀ ìgò mú kọnu méjèèjì.
Yeah! Ah ah ah.
Madam.
Ẹ sà.
Wàsà. Ẹ ra mà.
Pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ ṣàlàfíà.
Ẹ Chief olówó láyé ńkọ́?
Ọ ìyẹn kẹ kò máa rí ìta mọ́. Ẹ ṣe mọ̀ pé ayé kọ̀ǹpútà la wà yìí àti láyé typewriter mọ́. And one thing ni pé kọkùnrin máa náwó fóbìnrin, another thing ni pé kọkùnrin tún lè tẹ̀ kan lẹ̀ dò, ṣùgbọ́n yẹn kẹ.
Òótọ́ ni, ẹ mọ̀ kó tiẹ̀ dá fún obìnrin kó máa jó oúnjẹ kan. Tó bá jẹ́ èyí tó jẹ́ èyí tó jẹ́ èyí ló ń pè ní balanced diet.
Nígbà tí mò ń kọjá lọ ní kọ́rídọ̀ lẹ́ẹ̀kan, mo rí man kan báyẹn, one very handsome guy, tall.
Mr. Lucas.
Oh, ṣé ìgbà tó ń jẹ́ nìyẹn?
Ah, ọdún Dubai.
Yes.
Wọ́n ga sí wọn lẹ̀. Ah, ìmọ̀ nǹkan tó dáa. Àwọn ni Mr. Lucas. 2 weeks náà wà ló ń bì. Ah, wọ́n arrest ni.
Really?
No disturbance.
Ó tiẹ̀ ti dá. Wo sórí bí ṣe rí màá nìyẹn báyìí, gbogbo system mi dàrú ni. Mo wá fẹ́ kó bá mi ṣe favour kan. Mo fẹ́ kó bá mi fix yàrá mi sẹ́gbẹ̀ẹ́ yàrá ẹ̀ gangan.
Ah, mo sorry, kò ní lè work.
Oh.
Kò lè work.
Oh, abẹ́rẹ́. Kí ni ò lè work? Ó fọ́ ni. Òyìnbó tó ṣe pencil kan ló ṣe design.
Ah.
Ṣé o gbàgbé mi? Nǹkan tí mo fẹ́ ni kò ṣe o.
Ah, ẹ má worry. Ẹ ọmọ akọ̀yìn lára láìpẹ́.
Okay then.
Oh, good afternoon.
Ẹ káàsán.
Please, I want room for 3 weeks. Yes, please.
Ẹ room.
Yes.
Ẹ ọ̀sẹ̀ 3 mi.
Yes. Ah, hey, me single. But your standard is 5. Okay, let me do the standard.
Okay.
You are cute, ma.
Thank you. I hear that like every time. And moreover, please enjoy it. I'm low. I'm tired.
Ẹ kí ni room àbí?
Wọ́n jọ pọ́n kanjú ọ̀gá.
Take, you can count it.
Okay.
Ẹ madam, kí ni mákàwó fi fọ́ọ̀mù ni? Orúkọ mi, kí lorúkọ yín?
My name is Nimi Coker.
Ni mí, Olúwa ló ní mí.
Yeah.
Orúkọ yẹn ò kọ́ mọ̀.
Ẹ phone number ma.
080 55 45 15 06.
Pẹ̀lẹ́ mà. Ṣe rí, ẹ má worry, ẹ má gbádùn wa dáadáa ń bí.
Please, you have to be snappy. I'm very tired.
Madam.
Yeah.
Ó fẹ́ràn pé owó yín yóò pé o.
Yeah, of course I know. Mo máa san sí i. Just mo kàn ní kí n deposit ni.
Ẹ ṣáà jẹ́ nǹkan tán.
Ẹ kò dúró ma.
Thank you.
Ẹni ẹ máa.
I'll pay more.
Ok, kò ṣòwò, mo kàn fẹ́ ká clear pé kò ṣòwò 3 weeks Ok.
Of course I know I'm not a dollar.
Ó yá, gbà lọ fún wọn sílẹ̀, fi madam Jádesọ́lá sílẹ̀, fà wọ́n sílẹ̀. Tètè tètè, mi máa kúrò bí sí o, kò ṣe nǹkan tó máa ṣe fọ́nmọ́ kó padà ní o.
Am I gonna follow her?
Yeah.
Oh, thank you so much.
Yeah,
Please, and I need very cold water. Come on.
Personally, I will bring it. 3 weeks. Àìṣe gbọ́dọ̀ ṣe.
Wo, wàá ṣàlàyé bí wọ́n ṣe miss. Bóyá true under skirt ẹ ló ń gbà lọ ni o, àbẹ̀wò òkè mi, wàá ṣàlàyé. Tó bá ṣe tán, wá bá mi lọ́fíìsì mi.
Mi ò mọ̀ pa gbogbo owó báyìí.
Manager yẹn dà? Mo ní stupid manager yẹn dà?
Wọ́n wà lọ́fíìsì.
Lọ́pẹ́ wá fún mi.
Ṣé kán wá bá yín níbí báyìí àbí kán wá bá yín room?
Kó wá bẹ̀ mí nínú room. Wojú mi dáadáa, tí ò bá lọ pé wá, kó wá bá mi níbí báyìí nísinsìnyí, ìwọ ni wàá bá ṣẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n kẹ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣọ́njà.
Lọ pé wá fún mi ni mo sọ fún ẹ.
Ẹ jókòó síbẹ̀ yẹn torí ẹ̀yìn tí ti dra.
Idiot, irú kankan kí yẹ fún mi ní room, ó lọ gbé mi síbi tí mi ò fẹ́. Ó ní gbogbo yín máa pé wá ń sìn. Idiot.
Dúró, àní oúnjẹ wo ló ní kán order fún birthday mi?
Lucas, ṣáà ní sùúrù. Ah, wọ́n á tó gbé dé náà.
Ṣé o pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, suspense tó ń fún mi ń pọ̀? Èmi náà máa ṣe tèmi fún ẹ. Ok, mo ti gbọ́. Gosh. Oh,
Ọ̀yá fún ìyá. Kú ìjókòó.
Ah, ó ṣe. Oh, sí ọ̀rọ̀ lady ti sú mi. Ah, kí ló dé tí wàhálà tó yìí náà? Ọmọbìnrin ti kọ̀ mí sílẹ̀, ó ti lọ fọ́kọ mi. Ilé ọkọ mi ló wà tó ti ń fi kọ́ Ọ̀yọ́ mi lẹ́nu. Àní ó lè lọ wá síbi mẹ́fà, oríṣi mẹ́fà, kó dẹ̀ máa fi pè mí lẹ́ẹ̀kan náà. Ah, tí mi bá dẹ̀ dáhùn báyìí, wàhálà ni. Kí ni gbogbo eléyìí sìn?
Lucas, please, just do me one favour. Má gbé call ẹ̀.
Tí mi bá gbé call ẹ̀, ó lè wá oríṣi fóònù bíi mẹ́fà kó máa fi gbogbo pè mí lẹ́ẹ̀kan. Ìtara kó flatten battery mi or kó pè mí títí fi máa gbé call ẹ̀.
Then fine. Kókó pagbó fún ẹ then. Ká fi parí àríyá ọjọ́ bí ẹ tá à ń ṣe fún ẹ lẹ́nu. It's better that way.
Oh, hi. Ẹ fún mi ní Monzine, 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 Don Simon, Don, give me water. I just want water, water.
Omi.
Water. Why would they put an illiterate in a bar? Gosh.
Are you okay? You are fine, right?
Don't get it twisted, it's Puff T on the beat.
Wọ́n ló gbéná sórí, bí kò put it down, for sure igi arúwé. Baby Sungbalaja, you supposed to be straight with me. Ó wà lọ́ọ̀yà bara, eh. Ìgbà tí màá lówó Olúwa ló mọ̀. Orí ìjà mi ẹlẹ́kọ̀ọ́, bébí já lọ ẹlẹ́kọ̀ọ́. Àwọn tó ń là mí tí ó fọyín gan màmá gbàdá lẹ́yìn mi. Bébí dán mi wò lẹ́kọ̀ọ́, kárí pé mo rọ̀ bí ẹ̀kọ́. Àwọn tó ń kó mi jẹ.
Bring it out to you. Happy birthday to you, Lucas. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Ẹ jẹ́ ká fún wọn ní àtẹ́wọ́ tó ga. Ẹ jẹ́ ká fún ìkọ́nú àwọn customer wa tó yẹ pé gbòógì ni wọ́n nínú customers wa. Ẹ jẹ́ ká fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Dr. Williams jẹ́ kanú àwọn tó jẹ́ wípé wọ́n ń gbé iléeṣẹ́ wa lárugẹ. Àwọn ni wọ́n ṣe nǹkan pàtàkì báyìí fún ọ̀rẹ́ wọn. Ẹ jẹ́ ká fún wọn látẹ́wọ́. Ó dá mi lójú pé wọ́n máa ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ lórí ọ̀rẹ́ wọn. My doctor sir, you're welcome. Àtẹ́wọ́ ìgbà.
Manager, thank you very much. And I want to appreciate everybody to grace this surprise birthday party for my friend. And àwọn èèyàn rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ṣùgbọ́n to me he is more than a friend.
Yes. Yeah.
Bí ọmọ ìyá ni. And ká ní mo ní 1 million lẹ́yìn àbí 2 million àbí 5 million, màá fi ṣe party yìí fún torí ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀.
Àtẹ́wọ́, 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 àtẹ́wọ́.
Àwọn èèyàn máa ń pè ní ọ̀rẹ́, But to me, he's more than a friend.
Yeah.
He is indeed a good friend.
Yes.
And I give it to him. And I think he deserves a round of
Yeah, DJ, ẹ jọ̀ọ́, Matego gbé sókè.
Yeah.
Oh.
Yeah, please.
Thank you.
You're welcome. Mo kàn fẹ́ dé restaurant nísàlẹ̀, àwọn ọ̀rẹ́ mi kan gbé nǹkan wá fún mi, wá gbàgbé sí. So mo fẹ́ lọ gbé.
Come on, it's fine. Why are you telling me? You can go.
Yeah, no, serious. So, yàrá mi ibi tí mo pé yàrá yìí tèmi nìyẹn.
It's okay.
All right. Orúkọ ẹ̀?
Nimi.
Olúwa ló ní mí.
How did you know?
Yeah. I know. I'm Balogun Lucas.
Balogun Lucas.
Yeah, they call me BL.
The combination Balogun Lucas. Nice meeting you.
Same.
Okay.
You're pretty.
Thank you.
You're beautiful.
Thank you.
You're welcome.
Okay, bye.
All right. You're sexy.
Thank you.
All right, you're welcome. All right. I'll see you some other time.
Okay. Lucas.
Yes.
I need my card key. The card.
Oh. Yeah, that should be yours. All right. Do you want me to open it for you? You're fine. You just want to.
No, it's okay.
Thank you.
Yeah.
You can go in. All right. There, bye.
Ah, madam, ẹ̀yin náà mo fẹ́ wá rí sí yàrá yìí ni mò ń bọ̀.
Ìyàrá tèmi ló ń bọ̀. Ṣé yàrá tí mo sọ fún ẹ pé mo fẹ́ tó fún mi, àbí ètò ń mú ẹ lọ́kàn ara ẹ tó lọ fi mí sí?
Ah, no, ẹ wò, ẹ má bínú, àṣìṣe ní kinní yẹn. Ṣẹ̀dẹ̀ rí kò ń ṣẹjọ́ mi o. Ẹjọ́ ọmọ oṣù tó ń pè ní receptionist yẹn, òun ló ṣe gbogbo kinní yẹn. Ọ̀tọ̀ ní nǹkan tí mo ní kó ṣe, ọ̀tọ̀ ní nǹkan tó lọ ń ṣe.
Wo, èmi ò rojọ́. All I want ni pé ibi tí mo fẹ́ o, ibẹ̀ ni kò fún mi.
Ẹ kò sí problem ma, but nǹkan tá a máa ṣe ni a máa need láti ní sùúrù díẹ̀, nítorí pé ṣe rí obìnrin tó wà lóru yẹn kò ní pẹ́ lọ. Ẹ owó tó sun òtó ti yín, àtowó iwájú àtowó ẹ̀yìn tí yín ló borí. So ẹ ní sùúrù díẹ̀, ẹ tó bá ti jáde èèyàn á kó síbẹ̀.
Manager, orí ẹ ti bàjẹ́, orí ẹ kò pé mọ́. Ṣé o rò pé ní mí ni? Ìgbà tó máa yẹn sọ fún ẹ pọ́sẹ̀ 3 lòún fẹ́ lò, ṣé o rò pé mi ò gbọ́? O rò pé tí mi di ń gbà yẹn? Orí ẹ ti bàjẹ́. In fact, you are mad. Bẹ́ẹ̀ ni, orí ẹ ti dàrú.
Ẹ wo, madam, ẹ bá rọra sọ̀rọ̀ sí mi. Ṣe rí, ah, manager hotel yìí ni mí. Ẹ tó bá ti rí báyẹn, bóyá kẹgbà kámú tẹ bá máa lose Mr. Lucas, ẹ lose ẹ o.
Lẹ́nu yìí. Abẹ́ tó get out, idiot.
Manager lè gbẹ́lẹ́ tí gbígbà tẹ bá messenger lè sí.
Tó bá tún sọ̀rọ̀, máa fún ẹ lẹ́ẹ̀kan sí.
Bóyá nǹkan tí mo fẹ́ sọ ni pé everything máa wà well fixed. Yàrá ẹ̀ máa padà sí ìgbọ́rọ̀ dáadáa mọ́.
Wo, láì tí ẹ kò gbọ́ mi. Ṣé o ti gbọ́? Láì tí ẹ kò gbọ́ mi. Tí yóò bá lọ fi mí sí yàrá tí mo fẹ́, máa bà tiẹ̀ jẹ́ lọ́dọ̀ gẹ̀ẹ́dì. Máa jẹ́ kó gẹ̀ẹ́ mọ̀ ìpè gbogbo hotel rooms tó wà níbí báyìí ló fi ń ṣe short time. Àti pé òun gbé àwọn aṣẹ́wó wá sí bíbáyìí. Nǹkan tí màá sọ fọ́ gẹ̀ẹ́ nìyẹn, tí ẹ ti bàjẹ́ ní ẹ̀ṣọ́ mọ́. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyá méjì ló máa jẹ mí báyìí. Ẹ má bínú, máa. Oh my God. Ó kú wèrè. Wá. Máa bá ẹ̀ jáde ogun.
Kí ló dé?
Ṣé Wọ́n fa ìdá tí olóyìn fún mi nísinsìnyí. Ìyàrá tí mo ní kó fún ẹ, kí ló dé tó lọ swap yàrá? Ṣọmọ kó ló fa wàhálà sí? Nígbà tí mo ní kó fún Madam Jáde Sọlá lélẹ̀, tí mo ní kó fún ọmọbìnrin àbí kí ló polúkọ ẹyẹ, tí mo ní kó fún rúmẹ́lẹ̀, ó wá lọ yí rúm padà, èlò lọ fún ẹ?
Wọn ò fún mi lówó kankan. Ọwọ́ yín náà ni mo tẹ̀lé bẹ́ẹ̀ ṣe ṣọwọ́ nígbà lọ fún Madam Jáde Sọ́lá, gbà fún Madam Pupa, bẹ́ẹ̀ ni mo dẹ̀ ṣe ṣe.
Bó ṣe máa fún ẹ lélẹ̀ tó máa fi wẹ̀ wọ́n nìyẹn. Wọ́n máa fún ẹ lélẹ̀, wọ́n á fi tiẹ̀ pamọ́ bẹ́ẹ̀. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, tó bá lọ wá solution sí problem tó wà lẹ́yìn, your salary is gone. Yes.
Ẹ má ṣe yàn ọ̀gá, ẹ jọ, ẹ wọ, ẹ jọ, ọ̀gá, ẹ kọ́ra jù ṣé mi ni.
Ìfẹ́ eléyìí tutù mínímíní bí omi àjípọn o. Ìtàkùn tó so gbá ṣe bóun ló so légédé mi rẹ̀. Bí gbìn bá fà ó di dandan kí karahun ẹ̀ tẹ̀lé o. Come to me my àyànfẹ́, má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star. You are the light in my world. You are the one that I love. Will you tell me say you do?
Ṣé ò ń gbọ́ mi sìn? Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà wà lẹ́ o. Ah, èmi náà máa lọ wá ṣe, má worry. Everything is under control. No, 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 rárá, rárá, o má jẹun. Okay, you know what we're gonna do? Tó bá ti di ọ̀la, tí everybody bá ti dé láti school, ẹ pè mí so I can say hello to everybody. Oh, I miss you guys too. I love you all too. Okay. Okay. Okay, bye. Ó dàárọ̀. Ṣé mo lè sọ fún àbúrò mi pé wọ́n jí owó lọ́wọ́ mi? Gbogbo ayé ẹ̀ báyìí máa ká sókè. Àbí wọ́n máa sọ fún wípé ọ̀rọ̀ iṣẹ́ yìí gan-an. But to be sincere, gosh, Naija. Mo lágbára lọ́wọ́ Ọlọ́run, mi máa rí tèmi ṣe. Ọlọ́run, máa rí tèmi ṣe. This job issue is now becoming so, so, so annoying. Lucas.
This is an expression from the depth of my heart to the depth of my soul. Ẹni bí ọkàn mi, ẹni tọkàn mi ń fẹ́, èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Mo lè rí ìfẹ́ ní ojú bọ̀bọ́ yẹn nígbà tí ó
Bójò bá ń rọ̀, bórùn bá ń ràn, I will always love you.
Ṣé mo lè sọ fún àbúrò mi pé mo rí ìfẹ́ lójú ẹ̀? Ẹ̀rù máa ti bà.
Though the walls may fall, though many things go wrong, ìwọ nìkan lọ́kàn mi yàn láàyò, mo fẹ́ ọ.
Adéyẹ gbọ́, àwọn Yorùbá demon tún yẹn.
Tọkàntọkàn ni mo fẹ́ ọ, my love.
Ní mí. Olúwa ló ní mí. Ah, Nimi, ó ń sá fún mi.
Sir, of course there's nothing.
Ó sá fún mi.
Why?
Ok, tó o bá sá fún mi, jẹ́ ká lọ sí restaurant ká lọ ṣe.
Ṣínú. Ṣínú. Mi ò gbà wọ́n so I don't get.
Tí wọ́n bá ti fẹ́ jẹun náà fẹ́ ṣì ní ọ̀rẹ́ jẹ́ ká lọ.
Don't touch me, don't do that. Don't do that.
But listen.
No, don't touch me. You don't do that. I told you I have a lot of things to do.
No, Nimi, listen. Nimi, so
Hey! Jesus Christ.
No, sorry.
Don't touch me. I don't like it. When you were talking to me, I told you I was going to do something. Look at it now. I don't like it.
Sorry.
Don't mess up sorry. You just, I don't mean like you. You're stalking me.
You don't mean láti harm me now. You should know that. I'm sorry. Do listen.
Wọ́n fọwọ́ kàn mí still.
She best say
Yeah, the ankle. I don't like it.
Ẹ káàárọ̀, Dr. Williams.
Káàárọ̀. Mánéjà dà?
Mánéjà, wọ́n wà lọ́dọ̀ ọ̀gá wa.
Ọ̀rẹ́ mi Lucas ńkọ́?
Ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín. Ah, mi ò lè sọ ibi tí wọ́n wà.
Mo rò pé mo sọ mánéjà pé kó make sure pé Lucas wà òkè ni.
Ah, Dr. Williams, kí ló ṣọ̀rẹ́ yín?
Mi ò rí ni. Kò jẹ́ sẹ́ tó lè sọ mi pàtó ibi tó wà.
Oh, ẹ take it easy. Má bá yín wá wọn.
O ṣe, tí mánéjà yín bá ti ṣetán pẹ̀lú ọ̀gá yín lókè, make sure pé kó wá bá mi ní di mọ́tò. Bá mi sọ fún mo wà ní di mọ́tò.
Kò sí problem, má jíṣẹ́.
Thank you very much.
All right, sir.
Gbogbo aago Lucas mo ti pè, gbogbo ẹ̀ ló ń dùn, kò sí ètò gbé ń bẹ́ẹ̀. Nítorí ọlọ́mọ Lucas fẹ́ wà báyìí.
Excuse me. Yes, cleaner, come here. Nbo ni customer tó wà ní room 305 wà?
Mi ò lè sọ.
O ti clean room yẹn láàárọ̀ yìí àbó o ti clean ẹ̀?
Rárá, mi ò tí clean.
You see? Sọ́rí báyìí, nǹkan tí mo máa ń sọ fọ́gà nìyẹn pé owó oṣù ò tán sí ẹ, iṣẹ́ wo gan-an ló ń ṣe?
Ah ah, kí lè ṣe mi? Ẹ̀yin lé ní kí kọ́kọ́ máa nù ta, kí nù sálẹ̀, kí tó lọ sókè. Mo tún nù tá à ń sẹ́ tún sọ pé.
Gbogbo ẹnu ẹ sọ, àwọ̀wí lásán ni gbogbo nǹkan tó sọ yẹn. Wò ó, tó bá wa Mr. Lucas jáde, táwọn ọlọ́pàá bá dé, wàá sọ bó ṣe ṣe ẹni ẹlẹ́ni fún wọn. Yes! Kò get away you! Get away! Sáà, ẹ má bínú sáà o, ẹ wo, ẹ fọkànbalẹ̀, kò béwu dé.
Manager, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni Lucas o, aburú ò bá gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí i.
Nǹkan kò ní ṣẹlẹ̀ sí wọn. Wọ́n há síbì kan ni, wọ́n ṣe há síbẹ̀ yẹn, a máa há wọn jáde. Ẹ má wọrí, a máa rí wọn.
Ọ̀rọ̀ háhá yóò yé mi o, ẹ wá wọn jáde ni o. Ah, ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
O ti dé? Yeah, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Mo sáré jáde ni.
Ah ah, Lucas, Lucas, o ti ń gbàgbé òfin tó rọ̀ mọ́ ẹ̀bùn tí mo fún ẹ o. Kò yẹ kó o jáde.
Ẹ má bínú, mo sáré lọ sí pharmacy ni.
Ẹ, kí ló ṣe?
No, nǹkan kan ṣe mí. Mo kàn lọ bá ọ̀rẹ́ mi kan ra oògùn ni. Okay.
Ọ̀rẹ́?
Ọ̀rẹ́ wo Williams, máa lọ sí hospital ẹ̀ kó lọ bá àwọn patient ẹ̀ jẹ́jẹ́.
Lucas, Lucas, ẹkùn.
Bàbá gist ẹ̀ tó bá dé.
Lucas, ẹkùn. Wo ọṣẹ tí ò ń lò nígbà tó débi báyìí tí gbogbo wọn kì í fi ń gba tiẹ̀ wàá fẹ́mi náà lò.
Ọlọ́fà ọmọjọ máa dé o, máa dẹ̀ jọ ẹ lójú, máa lọ jọ.
Lucas.
Ìyá kò jọ.
Who's that? Come in. Come in.
Pẹ̀lẹ́. Ṣé ẹsẹ̀ yẹn lọ?
Uncle.
Mo lọ rí pharmacist. So, ó dẹ̀ fún mi láwọn oògùn. So, mo máa lo oògùn yìí. Mo ti máa fi balm yìí, mo máa fi rẹ́. Mo máa fi bandage yìí máa fi dì mọ́. So, ó máa fẹ́. Ó ní ó máa lọ sílẹ̀.
But mi ò really ní owó púpọ̀, ṣé mi ò jẹ gbèsè báyìí? So how much is everything?
Ah, owó tó máa wà bí kò lè tó. It's about 20 million naira. You're not funny. Ṣé wọ́n ló ní kí n lọ rí pharmacist tẹ́lẹ̀? Ṣé bí fúnra mi mo lọ?
Thank you.
You're welcome. Pẹ̀lẹ́.
Ouch! Ow! No.
Oh.
No, I'm sorry. Má bínú, mi ò kójú ètò yẹn, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
You pressed it.
Má bínú, sorry. Àmọ́ no, má sọ tán. Tọ́lẹ̀ tó bá sọ fún mi náà bẹ̀rẹ̀ ẹ̀kún. Ẹkún mi dẹ̀ kò sẹ́ni tó máa rẹ̀ mí ẹ̀.
I'm okay.
I'm sorry. I'm sorry. Mi ò mọ̀ kó dùn ètò yẹn. So o ní láti tètè lọ gbọ́ ẹnìyẹn.
No, mo ti jẹun.
Oh, kí ló fẹ́ jẹ? Anything tó bá fẹ́ jẹ, mo máa ṣe fún ẹ. Ká ní ilé mi ni mo máa ń sìn, mo máa lọ sí kitchen lọ dáná fún ara mi. Anything tó bá fẹ́ mi máa ṣe fún ẹ. But now we're here, so kí ló máa jẹ? Àbí oh, mo dẹ̀ ń wo kíní kan o. Bóyá o máa jẹ pepper soup tó ń fi awọ erin, awọ ẹkùn àtàwọ̀ ọ̀nì ṣe. Ó máa yí sórí ìgbà táwọn kékeré máa ń mú pọ̀ mọ́ tó jiná tán kékeré, wọ́n á fún wa ń gbà. Wọ́n ní assignment nìyẹn. Àwọn jẹ́ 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 àní lè jẹ́ tán. So now, kí ló fẹ́ jẹ? Just be specific.
Anything.
Ṣé o mind ká order ló tẹ̀lé wa fẹ́ kí n lọ rà ta?
Anyone. I'll do rice and goat meat or fish.
Okay. Rice, goat meat.
Or fish.
Fish. Goat meat. That's my favorite as well. Pẹ̀lẹ́, ṣèbí ẹsẹ̀ kò ṣáá kò rú ẹ mọ́?
Okay. Kò ro mí mọ́, àti pé orí tó ń fọ́ mi náà dẹ̀ ti lọ.
Pẹ̀lẹ́, mo mọ̀ pé tó bá máa fi di ọ̀la, ibi tó yẹ kó lọ lẹ́yìn tó lọ wà lè lọ.
Thank you so much, Lucas. Ọpẹ́lọpẹ́.
It's okay.
No, it's fine. Kò dùn mí mọ́. It's fine. It's okay now.
Rọra máa ṣe.
No, kò dùn mí mọ́. It's just. You don't feel me again.
Èmi mo fẹ́ kó ojú mi.
No. Ìgbà tí mo fẹsẹ̀ yẹn wọ́, mo kọ́kọ́ rò pé ó máa rẹ̀ mí, but nísìnyí tí you don't feel me again now. Kò dùn mí gan mọ́. Orí gan fọ́ mi mọ́. Orí tó ń fọ́ mi yẹn náà ti lọ.
Lẹ́mi.
Ẹsẹ̀ yẹn ń fọ́.
Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́. No. Darling, mo fẹ́ kó mọ̀ pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. I love you so much. Like I have never loved in my life.
Kí ni mo lè fún yín, sà?
Sórí ẹ̀ ò dàrú. Látìgbà tí mo ti rán yàn sí ẹ ń bẹ̀ yẹn pé kó wá, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ sìn.
Ẹ má bínú sà, Àwọn VIP ni wọ́n ti mú ọtí gan. Ah, ìṣẹ́jú ìṣẹ́jú náà ń gba ọtí. Mo dẹ̀ ní láti dúró tì wọ́n kó má bàa complain, sir. Sorry, sir. Kí ni mo lè fún yín kẹ́ mu, sir?
Lọ fún mi nǹkan táwọn VIP ń mu.
Ẹ́ ọ̀gá, ẹ kí mu ọtí.
Wá jẹ́njẹ́ náà. Kí ló wá ṣe ń léṣẹ́ yìí gan? Ṣé wá ṣe gbégbòrò ni àbò wá ṣàmẹ̀bọ àbò wá ṣiṣẹ́?
Mo wá ṣiṣẹ́.
Ẹ wá ṣiṣẹ́ ni. Kí wá ló kún ẹ pẹ̀lú bàbá tó gbé ìyàwó ọmọ ẹ̀ wá tó yẹ pé wọ́n gbádùn ara wọn jẹ́jẹ́, wọ́n wá kìbá lára wọn, kí n tiẹ̀?
Ah, manager, kò dáa, ó wọ̀ kò straight, ah, nǹkan tí ò dáa ni.
Ìwọ ló ń bá wọn tó lé wọn, ó wọ́ minus your salary. Ah! Then kàyé minute tó fi rìn láti mẹ́ débí báyìí kó tó wá jẹ́ mi, minus your salary.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀gá, ẹ má lò ṣẹ́jú, á wà ní kẹlò.
Hour, seconds, minus your salary. O sì ń dúró, minus your salary.
Manager, manager, ó máa ń dí àmì. Ó máa ń dí àmì.
Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ́lẹ̀.
Kí ló dé tí o ti lè ọmọ aláyé bàjẹ́ yẹn kúrò nínú yàrá yẹn?
Ẹ má disgrace mi, mo ṣe ń ṣe tiyín.
Mo ní kí ló dé tí o ti lè ọmọ aláyé bàjẹ́, ọmọ aláyé ti bàjẹ́ tí o mọ̀ yẹn, kí ló dé tí o lè kúrò nínú yàrá?
Mo máa lè, ó máa jáde. Owó ọjọ́ 5 péré ló san, kò dẹ̀ tí ìrówó mi san. Bó ṣe wáyé kò rí ríṣẹ́, a máa lè jáde gbàrà tó wẹ̀ bá ti pé báyìí. Fúnra mi ni màá lọ kẹ́rù ẹ̀ jáde, ìyẹn bá kó wọlé.
Ó bẹ́tà, nǹkan tí mo máa fẹ́ kó máa ṣe nìyẹn. Tó bá ń tẹ́ mi lọ́rùn gbogbo gbà á ní máa jà á. Ó ṣàmọ̀ pé I'm one of your very good customers.
Ah, gidi gan. Yes ma, pẹ̀lẹ́ ma.
Pẹ̀lẹ́.
Yes ma.
Ó ga ọ. Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ṣé o mọ̀ pé nǹkan tó yẹ kó máa sọ fún ọmọ aláyé bàjẹ́ yẹn nìyẹn? Ó fẹ́ máa fọ́ọ̀sà rẹ̀ mọ́ Lucas lọ́rùn. Kíní bíntín yẹn fẹ́ máa bá èmi yìí du ọkùnrin.
Ah, kò mọ̀ yín ni. Ó kéré.
Mi ò gbọ́rú ẹ̀ rí. Ẹlẹ́dàá ẹ̀ ò gbé.
Kò gbé.
Tó bá gbé ó máa kú ni. Ṣé bẹ́ẹ̀ mi ni? Bó dẹ̀ ṣe wà yẹn, ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ tí ó mọ̀. Tó bá ríṣẹ́ lé nìyí ní ọ̀sán báyìí, ó máa bọ́ lọ́wọ́ ẹ̀ lálẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyẹn ṣùọ̀. Ṣé kò wọn kò mọ̀ yín ni? Tó bá yẹ pé mọ̀ ìyá rẹ̀ pé wọ́n kì í bá yín dùn kan, ẹni bá dánwò, á gbọ́ gbàs gbọ́s. Èmi ló yé.
Ní tí mo fẹ́ kó máa bá mi sọ fún nìyẹn. Àlàyé tí mo fẹ́ kó máa bá mi ṣe nìyẹn pé kó má try ẹ̀, kó má súnmọ́ mi, kó má tiẹ̀ dí àmì rárá o. Mi ò kí ń ṣẹran rírọ̀ o.
Máa kọrin ẹ̀ sí létí.
Ó bẹ́tà. Sọ pé kó fún mi ní nǹkan tí màá mu.
Ah, èmi fúnra mi ni máa sáà mi. Wọn ò ní fún yín, èmi ni máa wá fún yín. Ẹ fẹ́ bí ìgbín sí.
Òṣò wá fún mi ní ìgbín tó ti yí láta.
Tọ́ yìí láta fẹ́rẹ́fẹ́. Ẹ bí adìẹ yíyan ńkọ́?
Ìyẹn náà wà òkè.
Mo lè sanwó yẹn lápò ara mi o.
Bí aya lọ mú wa.
Kò mọ́ṣẹ́.
Wo ọmọ yìí, fún mi ní nǹkan tó bá tutù, anything chì tó tutù dáadáa. Madam Jádesọ́lá, ẹ bá mi yọ̀ o. Ẹ nígbàgbọ́ pé àwọn ìgbìmọ̀ tí ń mójútó àwọn òṣìṣẹ́ ìjọba tá a fẹ̀yìntì, wọ́n ti ní kí wọ́n máa ṣètò owó wa báyìí. Ní tí mo wá sí nílẹ̀ ti fẹ́ yanjú.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọ́n ti pé àwọn àkátàǹtì, wọ́n ti àwọn ìgbìmọ̀ yẹn ti pé àwọn àkátàǹtì pé kí wọ́n máa sí owó tí wọ́n jẹ ẹnìkọ̀ọ̀kan. Kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ká tó kù mbẹ́. Kọ̀ǹpútà gan-an fi ń sí wọn lu kákúlétọ̀.
Kò burú, tẹ́ bá délé kẹ̀kílé.
Ẹ̀ ń gbé mi ṣépè ni. Òkú ọ̀hún ní ọmọ ẹgbẹ́ tó bá délé kó kílé. Èmi ò tí sẹ́yìn tí mò ń lọlé báyìí. Àti pé àwọn ìwé kan ti ẹ̀ ń bẹ tó yẹ kí n fọwọ́ sí. Tí n bá fọwọ́ sí àwọn ìwé nǹkan títí ọ̀túnla, màá padà sílùú mi.
Papi, ṣé kìí ṣe pé ẹ̀ ń ṣarán? Ẹ máa gọ̀ o. Ẹ fẹ́ máa ta sí mi àbí?
Madam Jádesọ́lá, ń ṣe tèmi náà. Owó ń bọ̀, owó ti dé tán. Ọkùnrin ló sì dúró èwo mo ṣe kátó tí mo sì gbẹ́lẹ̀.
What an insult. Níwọ̀, sórí ojú tí mo dì í, tí ó bá pàkó tó pòórá wájú mi, wàá fi ẹnu ẹ gbolẹ̀. Idiot.
Má mú nǹkan tó tutù wá mọ́ o, mo ti yó báyìí.
Ṣé ó tán o?
Torí tí n bá ń bínú wá ní mò ń bínú o. Èèyàn jẹ́jẹ́ dẹ̀ ni mí, mi ò ṣe èèyàn oníjọ̀gbọ̀n o. Lélẹ́yìí ló wá wẹnu sí mi lára tó fẹ́ máa insult mi. Kò burú. Wàhálà gbà gọ́ngọ́ á sọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gọ́ngọ́ ó máa sọ.
Madam, ṣé bí kí wọ́n bá yín clean yàrá ilé ṣe kẹ́rù yín wá síbí?
Ṣé ibi tí mo ti ń bọ̀ yẹn ó jọ yàrá mi lójú ẹ̀? Yàrá tèmi lélẹ́yìí, mo dẹ̀ ti rẹ́dì láti wá gbàgbẹ́. Kò kúrò lọ́nà fún mi.
Kí n ṣe yàrá yín máa. Madam, madam, eléyìí ò ṣe ẹjọ́ ìṣàánú mi máa kí ọ̀gá wa sọ̀rọ̀ sí mi. Ah! Kò lè má ṣe bẹ́ẹ̀ jọ.
Wo padà kó lọ sọ fún mánéjà. Kó sọ pé yàrá tèmi ni mo ti wá gbà padà yìí. Ṣebí kó bàlè má ríra ṣe pẹ̀lú nímì ló ṣe fún ní bíbá ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ tí yóò sanwó lọ sọ pé ibi tí wàá gba yàrá mi padà.
Madam, yàrá yín, madam. Madam, yàrá yín. Get out! Manager máa sọ̀rọ̀ sí ọ̀hún sí ni bẹ́ẹ̀ pé ọjọ́ ọmọdé bí i. Ah, kí yàrá yín dé bí ni. Ẹ ti tilẹ̀kùn mọ́ kíní tí mo fi tilẹ̀kùn tí mo fi nulẹ̀, ẹ ti tilẹ̀kùn mọ́ o. Àkúrò fẹjọ́ yín sùn manager ni.
Kò ṣẹlẹ̀ rí. Báwo ni kọ́sítọ́mà ṣe máa lé kọ́sítọ́mà jáde kúrò ní yàrá?
Jọ ò dẹ̀ gbà mí nímọ̀ràn.
Èmi kí n gbà ẹ́ nímọ̀ràn? Èmi ò nímọ̀ràn kankan tí mo fẹ́ gbà ẹ́ o, torí pé kò ṣẹlẹ̀ lójú mi rí, so mi ò ní ìmọ̀ràn kankan tí mo fẹ́ gbà ẹ́. Èmi ò lè gbà ẹ́ nímọ̀ràn.
Ẹ
Cleaner, èló ni Madam Jádesọ́lá fún ẹ tó fún láti kẹ́rù kọ́sítọ́mà tó sanwó ẹ̀ pé o dẹ̀ kó ẹrù ẹ̀ o kó jáde?
Wọn ò fẹ́ mi owó kankan. Wọ́n ní owó ni mi ti díù, àwọn dẹ̀ ti sanwó yàrá yẹn.
Fún ìwọ àbí Fẹ́mi? Ok, ó ti yé mi, kò sí problem. Tí ọ̀gá bá ti dé, wàá lọ ṣàlàyé ara ẹ fọ̀gá nǹkan tẹ́jọ́ papọ̀ tó fi ní pọ́n láti máa kẹ́rù kọ́sítọ́mà jáde nínú yàrá.
Manager.
Ṣé ìwọ mọ iye ìṣẹ́jú tó fi dúró ń bí? Káyé ìṣẹ́jú tó fi dúró ń bí kò yọ kúrò ní salary ẹ̀. Yes.
Manager, èyí náà lè ní kí n lọ pe cleaner wá.
Nígbà tí mo wá ní kó lọ pé cleaner wá, ṣé mo sọ fún ẹ kó dúró kó máa record kó máa gbé bòrò lẹ́yìn tó níṣẹ́ tó máa ṣe? Oh, máa dúró kakún minus your salary. Added time minus your salary. Wàá ṣàlàyé tọ́gà bá dé.
Ṣé mi ni?
Ẹ ti gbà.
Bóò ní jàre mọ́níjà?
Ẹ rọra sàmú wa, okay sir.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Ẹ dákun fún mi lọ́mọ kan. Mo ní ìdí ọmọ kan urgent.
Ah, attend sí.
Ok, ọ̀dà.
Incoming manager ni ẹ. Ah, attend sí.
Ah, ọ̀ sọ máa kú òtí kúrò ní cleaner. Kọ́lọ́ ń jẹ́ mi gbogbo yín ogun.
Ẹ jọ̀ọ́ pápẹ́, ẹ má bínú. Tí ẹ̀fọ́ bá lé ẹ̀fọ́ kúrò nínú àwo, kí ni àwọ̀ yín lè ṣe?
Àwọ̀ ọ̀fọ́ ni. Ah, n tí a bá mọ ẹ̀fọ́ tó lé ẹ̀fọ́ kúrò nínú àwo, ṣe ẹ̀rí káyọ̀ kọ́ kù mbẹ́ àbí òsì nǹkan mẹ́mọ́?
Ẹ wo ẹ.
Dákun wo ẹgbẹ́ mi wọ́n kankan bá wọn jẹjàre. Sọ ẹ̀fọ́ lẹ́fọ́ láwọ̀ ẹ̀rọ ẹ̀rọ lé ràgó lẹ́ran kúrò lọ́gbà ni. Bá mi sọ gọ́tà dọ̀tí kan.
A jẹ́ pé Madam Jádesọ́lá àti àǹtí Nimi wọ́n máa sún 304 papọ̀ nìyẹn.
Ẹ bá àjọsùn lójú kan náà kí lọ́kàn wá pẹ̀lú gbogbo yín.
Mo ní kẹ́ fún mi ládùúgbò, mo ń ṣàlàyé nǹkan fún yín, ẹ ṣe bí àgbàyà. Díkà ìkọ̀kọ̀.
Kíni Èmi ṣe bí àgbàyà lẹ́nu ẹ.
Díkà.
Tí ma ẹ wo rí ẹ, ẹ wo rí ẹ, ẹ wo rí bí orí bèbí. Ó ń rarun òsì kí lọ́kàn pẹ̀lú ẹ bá àjọsùn papọ̀ gbogbo yọjọ ẹ ṣẹ̀ṣẹ̀ jọ sùn yàrá kan náà rẹ̀ ṣe ẹ máa jẹ́ agbọ́ ni dáadáa òsì tẹ́ ń bá káàkiri.
This is an expression from the depth of my heart to the depth of my soul.
Oh, it's too.
Ẹni bí ọkàn mi, ẹni tọkàn mi fẹ́.
Are you okay?
Yeah, somehow.
Sure.
Yeah, of course.
Òjò bá rọ̀, bórùn bá ràn, I will always love you. Though the walls may
Thank you.
You're welcome.
Though many things go wrong, ìwọ nìkan lọ́kàn mi yàn láàyò.
Sorry. O ti ń stress ẹsẹ̀ jù o.
No, how?
Ó ń stress ẹ̀. Ó dẹ̀ ń tàn mí, mo ní kó yé fi ṣe wàhálà, kó yé kàn máa jáde bákan bákan. Eh? Máa gbọ́, listen. Tó bá tún ti fẹ́ jáde, cab ló máa gbé jáde.
Okay. But Lucas, kí ló dé tí o kì í jáde? You are always in the hotel. Why? Why? Don't you like going out or you just don't want to go out?
Yeah. Williams ni ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Williams, òun ló ní kí n sinmi sí hotel fún bíi 2 weeks.
Kí ló dé?
Oh. Ó ní ká fọ́ra ní ìsinmi. Ṣùgbọ́n tá a bá ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ká sinmi.
Okay. Stop looking at me.
Nini, I need to tell you something.
What's that?
Ìfẹ́ eléyìí tutù mímímí bí omi àjípọn, ìtàkùn tó so gbá, ṣe bóun ló so légédé mi rẹ̀. Bí gbìn bá fà ó di dandan kíkàrà òun tẹ̀lé o.
I love you so
Come to me, my ìfẹ́, my
You're making me shy.
You shine bright like the morning star. You are the light in my world. You are the one that I love. Will you tell me, say you do?
Nimi.
Darling, mo ti ń retí ẹ látẹ̀kùn.
Oh, ẹ jọ̀ọ́. Ẹ tó ní yàrá ń kọ́, madam.
Mo fi yẹn sílẹ̀, ṣé kí n máa tẹ̀lé ẹ lọ sí yàrá ẹ̀yìn àbí wà wọ bíbá ẹ̀? Come on now.
Oh, I'm sorry. Nǹkan tí mi bá ní jẹ, mi ò fi rùn mú.
Madam Jádesọ́lá, ṣé kò sí?
Ẹ jọ̀ọ́ jàre, kí ni mo sọ fún yín kó ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Fálànà rántí ẹ̀ tálẹ́ ní là ń rán. Ìmọ̀ tẹ̀ wá ọjà òyà lè nìní.
Ẹ káàsán ma. Ma.
Kí ni?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ṣé kò sí?
Kò sí mà.
Ẹ̀hẹ́.
Ẹ dúró, ẹ mọ̀ mí mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ fi kó ẹrù mi jáde nínú yàrá tí mo wà tẹ́lẹ̀. Because it was a little bit embarrassing. Ẹ mọ̀ ó rí bákan mà.
Tí mo fi ní kó kó ẹrù ẹ jáde ńbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́ náà ibẹ̀ yẹn ni mo sọ pé mo fẹ́. Torí pé ó wà ńbẹ̀ ni wọ́n ṣe lọ fi mí síbòmíì. Àní kí ni owó ẹ ti tán? Kí ló ń dúró mu? Ṣé ò ní ilé tó ń gbé ni? Ó fẹ́ kú sótẹ́ẹ̀lì.
Hòtẹ́ẹ̀lì ẹ̀yin náà wà, bóyá ìyẹn ò tí ẹ wà important. Ma, ẹ mọ̀, ṣẹ́rí, I'm very calm. Mo kọ́ mi, mo dẹ̀ gbẹ̀kọ́ ma. Àmọ́ èmi náà máa ń sọ̀rọ̀ and I will not like you to frustrate me, ma. Please, ma. Ẹ jọ̀ọ́ ma. Mi ní sọ́jú.
Ẹ tó bá yẹ pé mò ń frustrate ẹ, bóyá kó lọ fọlọ́pàá mú mi. Àbí? Torí pé ọkọ̀ ń wà bí ẹni tí wọ́n kọ́ tí ó gbẹ̀kọ́ ìfáwọn ti ẹ̀kọ́, èmi rò pé wá láti lè rè gan. Tó yẹ wá láti lè rè òní máa sọ̀rọ̀ ságbàlagbà bóyá ń sọ̀rọ̀ yìí.
Àǹtí, ṣé mo pé tèmi àti ìṣe wà àǹtí tẹ bá gbá mi létí kò sí nǹkan kan, ẹ jù mí lọ. Wẹ́ẹ̀kan ìmájí kémi kan mọ̀ ọ́ méjì kíkọ̀ ṣẹ̀kẹ́ yín báyìí ó kàn papò.
Ò ní jẹ́ dánrú ẹ̀ wò torí ọwọ́ tí màá fi lù ẹ́.
Ẹ ti wà
Wà dá àwọn wà. Ọmọ àlè. Bàbá dẹ̀ tawọ́ sí yín lọ́ba ní yàrá yàrá.
Ẹ lè tawọ́, frustration ti bá ti yín jẹ́.
Kí ló ṣe tó kúrò ní room tó wà lẹ́gbẹ̀ẹ́ tó lè sọ?
Let's forget about the issue. Kí ló ṣe lánàá? Ó dáyà jà ní. Ó lè mí, ó lè sọ̀rọ̀, ó lè rìn. I was scared. In fact, I was over scared. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣòro, àwọn tá a bá ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀, èèyàn ò ní mọ̀. So stress yẹn ó ti máa accumulate. Tó bá ti dé báyìí, total breakdown èèyàn kàn máa ní gbàm. But seriously, I'm fine now.
Lucas, you sure? Mo náà mi ò rí Dr. Williams. Ṣé wọ́n mọ̀ pé?
Yeah, ó ti gbọ́.
Ṣé ò fi pé ó yẹ kó máa relax?
Seriously, bí mo ṣe wà bí I'm even, I know you scared me.
Alright, come on, mo relax látọjọ́ iná ni. I'm fine. Are you saying I'm a man? Hmm? Ah, kí ló dé? I'm fine.
Are you sure?
Yes. Thank you. Ṣé o wà òkè?
Yes.
Good. Yeah, má jẹ́ ká fi ọ̀rọ̀ bò mọ́lẹ̀. Kí ni reason tó ṣe kúrò ní ẹ̀gbẹ́ mi tó lọ gba yàrá mi láì sọ fún mi? Kí ló fẹ́ fà á?
Okay. Okay, the reason tí mo ṣe kọ́. Okay, ìgbà tí mo wá, owó tí mo san ó ti tán. So ìgbà tí mo máa san owó mi, wọ́n ní ẹlòmíì ti book fún same room, so they had to put me downstairs.
Are you sure?
Of course. And moreover, àwọn yàrá ìsàlẹ̀ yẹn gan, they are even cheaper.
No. Ó ṣọ̀pẹ́ kò ṣe torí àwọn pé àwọn "Hello Nimi, I'm here." Rò pé ó fẹ́ bọ́ sí yàrá.
Stop, Lucas.
No, no, no. Hmm?
You're so jealous. Ojú owó kú.
Yeah, mo máa ń jẹ.
Anyway, it's not because of anybody. Hmm? Wọ́n ti already sọ fún mi náà pé nǹkan ti book ẹ̀ tẹ́lẹ̀, so it's no big deal. I'm fine downstairs.
Anyway, tell them one thing. OTD military zone, okay? So they should keep up. Anyway, nǹkan tó máa ṣẹlẹ̀ rẹ̀ is mo máa move ẹ padà sí òkè. Mo lè máa sanwó 3 months so that mo máa lè wá mẹ́ẹ̀ wàhálà ẹgbẹ́ mi ní tí wọ́n máa rí.
3 months.
Yes.
No, 3 months. That's a lot. I'm over kí ni mo fẹ́ máa ṣe lótẹ̀ for 3 months. No, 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 please, you don't have to do that. Lucas, please.
I understand, but you mọ̀, ó ṣe ń wáṣẹ́ tó bá ríṣẹ́, ó ṣe máa fẹ́ settle down, ó máa fẹ́ ṣe.
Listen, I understand, but 3 months ti pọ̀ jù.
No, listen man. No, kò pọ̀ jù.
Oh.
O ò lè máa sáré rówó bẹ́yẹn, tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rówó bẹ́yẹn náà, ṣé wàá dẹ̀ tẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ sanwó ilé o fẹ́ ṣe. But you stay there first until tó fi máa calm dáadáa. Then you start to pay and then you start.
Looking at your face alone make me laugh. Anyway, thank you so much.
Yeah, must work. But I've done nothing.
I'm shy.
Daddy, you know what? Hmm?
What?
Ẹni bí ọkàn mi, ẹni tọ́kàn mi fẹ́, èkùrọ́
I love you so.
You more.
lálábàákú ẹ̀wà láyé.
And thank you once again.
Bójò bá rọ̀, bóòrùn bá ràn,
Give me joy.
Oh.
I will always love you, though the walls may fall,
Give me joy. Give me love.
Stop.
though many things go wrong. Ìwọ nìkan lọ́kàn mi yàn láàyò, mo fẹ́ ọ. Tọkàntọkàn ni mo fẹ́ ọ. My love.
Hello.
I
Ìwọ nìkan ni mo fẹ́, tọkàntọkàn ni mo fẹ́
Mm, thank you.
How are you?
I am fine, and you? Pẹ̀lẹ́. Yeah. Ah, sọ pé tó bá ti sí mi báyìí ṣe ni àyùn ẹ, ó máa ń yún mí gan ni. Hmm?
Sorry.
Ó máa ń dàbí kí n rí ẹ, kí n rí ẹ. Má bínú, mo wà selfish. Báwo ni ibi tó lọ? Ṣé o ti rí àmì pé wọ́n á fún ẹ iṣẹ́?
Mi ò rí àmì. Lucas, ó ti sú mi. I am tired. And that is the reason why I'm here.
It's okay. Ọ̀rẹ́ mi kan, ó ní ilé-iṣẹ́ ńlá kan ní ilẹ̀. Iléeṣẹ́ yẹn tóbi gan-an. Kò sí nǹkan tí mo sọ fún wọn bẹ́ẹ̀ tán ní gbọ́. Ṣòro mo mọ̀ pé wọ́n nílò ẹni tó kàwé, tó jáfáfá, tó tún rẹwà bíi tiẹ̀. Mo máa bá wọn sọ̀rọ̀, wàá lọ síbẹ̀, mo dẹ̀ pọ́n máa gbà ẹ́.
Lucas, jẹ́ kí n lọ sìn.
No,
No, it's just to 3, 5 p.m. ni wọ́n máa ń close ní ilé iṣẹ́ now.
no,
Please let me go. I need this job badly.
it's okay, it's okay. Iṣẹ́ yẹn máa dúró díẹ̀, kò sígbà tó débẹ̀ tán ní gbà ẹ́.
Ẹ ó ṣe dé ní ìsinmi díẹ̀.
Thank you.
Wọ́n tó fi mí sílẹ̀ látàárọ̀ tó dé ìsìn tó wá tún lọ, ó ò lè lọ́ọ̀bì kankan.
And
Tó bá le jù, iṣẹ́ wa bá níbi tó wà.
Really?
Nímí, ṣùgbọ́n pé mo ní nǹkan púpọ̀ gan nínú gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún mi pátápátá, wọ́n ló wù mí jù.
Oh.
Yeah.
No, you're making me shy.
That's the truth.
Oh.
Nímí, mo nífẹ̀ẹ́ oníwà, olẹ́wà, ó máa ń dá mi lọ́rùn, ó mọ̀ rìn,
Oh. I don't like this
ó máa ra mú. I just love everything about you. See, oh, listen, ọmọbìnrin yìí náà. Ah! Ó dẹ̀ má fi wàhálà pa. Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́, mò ń ṣe nǹkan lọ́wọ́, tí mo bá ṣe tán mo máa pè ẹ́, ṣùgbọ́n. Mi ò kàn mí lọ bọ́kọ ẹ̀, kí ni ti tèmi? Please, please. All right, bye.
Ẹ ra.
Yeah, má bínú jẹ́ ẹ jọ̀ọ́. Kí ni ẹ bá mi clean yàrá yẹn, okay? All right.
Ṣé ń jáde ni?
No, mo máa wà ní poolside, tí bá lè ṣe tán máa wọlé padà.
Èmi fi pé mi bá wá bá yín ṣeré ń bẹ̀ yẹn, but it's a public place, mi mọ̀ bóyá mo lè wá bá yín ṣeré tí ẹ bá ti wọ ní yàrá.
Fẹ́ bá mi ṣeré yàrá. Báyọ̀, nígbà tí mi ń ṣe ọmọdé tí ó ń sun ẹkún tẹ fẹ́rẹ̀ lẹ́kún.
I mean good, ṣe mo àwọn TV programs nígbà mi ó máa boring and it's just monotonous. Èmi wò pé tèmi bá wà ní yàrá pẹ̀lú yín ó máa.
No, I'm sorry. I'm not here for that, okay? Business tí mo wá ṣe bí ni máa kọjú mọ́. Ee, business tó ń fi òun náà sí bíbá láti ṣe òde kọjú mọ́. I'm sorry, I don't mean to be rude. But I'm just, no, I'm not in for that. All right.
Okay, sir.
Thank you. Sure.
Ẹ ra, sir.
The doctor.
Papi.
The doctor.
Papi.
Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ kú ìnáwó tí ẹ ṣe fún ọ̀rẹ́ yín tọjọ́ bí rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́. Abẹ́rẹ́ bẹ́ẹ̀ ṣe Kẹ́mi lónìí Kẹ́mi lónìí kí n wọlé kí n change ni. Ẹ wò ẹ ṣe nígbà tí mo wà ní kéke bí ọmọ tó ń lọ ìṣe ṣe bẹ́ẹ̀ mo ṣe máa ń ṣe.
Papi.
Mo dábẹ́ àfáwọn obìnrin. Mo fojú obìnrin náà yẹn mọ̀. Ọkùnrin lẹ̀ gé sí o.
Papi.
Mo jayé, mo rí ta, mo gbádùn ara mi gidi ni.
Ẹ Doctor.
Yóò ṣe kékeré. Madam.
Ṣàlàfíà lè wà.
Ẹ káàbọ̀.
Ẹ kò dé.
Ẹ ra. Ẹ pẹ́ díẹ̀ o. Wọ́n ti ẹ̀ dáhùn. Mọ́tò yìí ni ó ń disturb mi. Kò jẹ́ kí ẹ. Ok, fine boy. Ok. Ẹ ra ẹ obìnrin wọ́n máa fi yàn sí, wọ́n máa fi yàn takátì. Bó ṣe wáyé, tàbá fẹ́ ṣe fàájì ìṣèjọba yẹn nìkan kan bá ṣe. Ọ̀dọ̀ mi ló bá wá o.
Papi!
Wọ́n bẹ̀ mí ni.
Papi!
Mo burú gan. Mo burú gidi yẹ kékeré. Ọkà yìí gbogbo ẹsẹ̀ rí lọ́jọ́ kí everybody ọ̀sẹ̀ rẹ̀ ń dà. Torí gbogbo nǹkan ọ̀rọ̀ gbọ́. Ṣùgbọ́n sí iná máa jagun dọjọ́ alẹ́ ni. Àwọn tó tún jù wá lọ́gùn òsì wọn stop ogun. Bẹ́ẹ̀ ló ń jagun lọ ní jíde gbogbo. Wọ́n jagun kú ni. Ẹ wò dókítà. Ẹ pẹ̀lẹ́ yà. Ó jàre.
Papi!
Ọkùnrin lẹ̀ gé sí yẹn.
Papi!
Mo fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ àbáyọ̀ tó lè ráwọn aláàkí kọ̀ọ̀kan kó lọ́wọ́ tiẹ̀.
Lucas, ìyá yìí ní kí n sọ fún ẹ pé gbogbo eré tó fẹ́ ṣe kó o ṣe tán bí báyìí, kó dẹ̀ wá bá náà ṣeré jọ díẹ̀.
Ó yìí máa bá mi sọ fún ìyàwó ẹ pé ìyá lè díẹ̀ o. Because mo bá ti kúrò níbí iṣẹ́ ti máa dúró dè mí lọ́fíìsì rẹpẹtẹ. Ọ́fíìsì ni máa land sí.
Mi ò rí bẹ́ẹ̀ o, Lucas. Àwọn òṣìṣẹ́ ẹ wọ́n kájú òṣùwọ̀n, wọ́n dẹ̀ ṣòótọ́ pẹ̀lú ẹ.
Ó tọ́ mi. O right pẹ̀lú yẹn. O right pẹ̀lú ẹ̀. In fact, mo tiẹ̀ ní kó máa lọ síbi iṣẹ́ mi. Ìyẹn ni mí. Mo ní kó lọ síbẹ̀ kó wò bóyá ìdánwò tá a máa ń ṣe fún Àwọn ọmọ yunifásitì tó bá ṣe graduate yẹn, bóyá ó lè pass ẹ̀ kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀.
Ẹ̀ẹ́n, ṣé o ti mọ̀ ọ́ dáadáa tó yẹn ni?
Ọmọ tó máa ti lè rí wá mà ní. Ọmọ dáadáa ni. Ó farabalẹ̀, ó jáfáfá, ó brilliant. Ah, no, ọmọ gidi ni. Kàkà kó gbégbá aṣẹ́wó, níṣẹ́ ló ṣà ń pariwo, òun wáṣẹ́ o, òun wáṣẹ́ o, òun wáṣẹ́ o. Ṣé o mọ̀ pé kò rànjú mọ́wọ́ mi torí kò tiẹ̀ mọ̀ mí? Tá a bá sọ pé torí ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ mi, ó túmọ̀ sí pé fẹ́ òtítọ́ ló ní sí mi.
Ẹ̀ẹ́n, ó dá dúró ná. Níbo ni ọ̀rọ̀ ìfẹ́ àwa àti Nẹ́ní, níbo ló dúró dé gan-an? Kò ṣáà kí n wá fún iṣẹ́ òròòru. Àbí ẹ ti ṣe ti bí?
Williams.
Lucas, òdìbò ti ṣẹ́jú kan o.
Williams. Tí ẹ bá kàn ẹ́, a máa jẹ́ gbọ́, but for now, fi wálẹ̀.
Really? Kí n stand still.
But I love that lady.
Really?
Oh God.
Ó ga o.
This is getting interesting. Kí receptionist má ti dé ní time. Very, very interesting. Name sexy baby.
Excuse me, John, what's this?
Má lọ. Bó ṣe ń lọ yẹn ni kó má lọ. Ò ní ríṣẹ́. Ò ní ríṣẹ́. Because tó bá ríṣẹ́ ló máa fi wà lótẹ̀ yìí lọ́wọ́ máa fi wẹ́wọ́. Ò lè ríṣẹ́.
Manager. My manager. Good morning, sir.
Káàbọ̀.
Thank you, sir.
Ṣo mọ time tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń débi iṣẹ́?
I'm so sorry. Ẹ má bínú, ó yẹ kí n ti dé tipẹ́, ṣùgbọ́n ẹ mọ roundabout tó wà ní ìsàlẹ̀ yẹn. Ẹ ṣe rí nígbà tó kù díẹ̀ kí driver wa débẹ̀ báyìí, abuké tó gbọ́mọ sẹ́yìn. Lójijì mọ́tò kan gbá ní gbáà. Mo bá ká ọmọ orí mu lórí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ o, orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ o. Gbogbo àwọn tó wà ní mọ́tò wa ń pè mí, wọ́n á bẹ̀ mí, wọ́n ní the law, ẹ bí mo ṣe dress, wọ́n ní the law, mo ń dá wọn lóhùn, wọ́n ní the law, mo wá ń dá wọn lóhùn, wọ́n ní kí n jọ̀ọ́ kí n ran aláboyún lọ́wọ́, mo wá ní no problem. Mo wá bá dé station, bàtà wá dé station, mo wá bá kọ statement, mo wá make sure pé wọ́n ti driver, wọ́n ti wọnú sẹ́ẹ̀, mo sìn wọnú sẹ́ẹ̀. Wọ́n wá ní lọ́ọ̀yà, mo ní yes sir, wọ́n wá ní kí n máa lọ kórè má bàa dìbì mọ́ mi lọ́wọ́.
O ò ní pẹ́ lọ sẹ́wọ̀n.
Ah, manager, ẹ má jẹ́ nílẹ̀ wọn.
Ok. Per seconds ni o máa fi kà ó.
Ẹ
Yes. Iye ìṣẹ́jú tó fi pẹ́ dé. Ẹ máa mú lórí minute seconds minus your salary.
manager. Ah, manager.
Come on, get you.
Yes sir. Yes sir.
Ẹ ra mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Mo pàdé idiot ní nìyẹn lọ́nà sìn. Ó pàwé mẹ́gbẹ̀ẹ́, ó ló tún ti ń rìn lọ.
Ààyè ti bọ́ lára bó ṣe máa rìn ní ó máa rìn, ó máa rìn.
Ah, Dr. Williams,
Ẹ káàárọ̀ ma.
Doctor, doctor.
how are you?
Manager, báwo ni?
Yes, sir. Fine, sir.
Pẹ̀lẹ́.
Ṣé wà okay?
Yeah, mo fine, madam.
Ẹ pẹ̀lẹ́, family nǹkan.
Adúpẹ́ lọ́wọ́ lọ.
Ọ̀rẹ́ yín náà nǹkan.
Ẹ ó wà ní yàrá ṣùgbọ́n ó rest.
Ó sùn.
Oh, mo dẹ̀ fẹ́ rí wọn o. Mo fẹ́ invite wọn sí party kan ni. Ṣé ti yé àwọn ẹgbẹ́ mi ló ń ṣe nǹkan yẹn? Then àwọn èèyàn ńláńlá ni wọ́n o. Àwọn people of timber and caliber. Ṣé mo who is who in the society?
Bí àwa báyìí nǹkan nǹkan.
Ṣé mo? Kò ń ṣe àwọn stupid idiots tí wọ́n kàn manage ordinary hotel tí wọ́n dẹ̀ wá lack manners.
It's alright. Nǹkan tó ṣẹlẹ̀ pé mo máa bá yín jíṣẹ́ fún un. Ṣùgbọ́n unfortunately kò ní lè ráyè wá. But I can always talk to him.
Ẹ bó ẹ jẹ́ kí èmi gan fúnra mi lọ rí wọn.
Ah no, madam, that won't be necessary at all. Èmi á jíṣẹ́ fún wọn and I will make sure pé package kan tó wà tangible fún yín ṣe gan, madam. Ẹ pẹ̀lẹ́.
All right, ẹ ṣé.
Doctor, ẹ jọ̀ọ́ jàre, ṣé ẹ gbàgbé pé mo sọ fún yín pé a fẹ́ ṣe patí?
Yeah, manager.
Mi sọ fún yín pé ìyá ìyá mi bímọ. Ọlọ́run á yẹ̀yẹ́ yín bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ mi. Ẹ má rò pé mi ìgbọ́n ni mo dẹ̀ gbọ́n o. Ẹ dókítà, ẹ àbúrò ìyá mi mo fẹ́ sọ sà.
Báwo ni ibi tó lọ?
It was good news. Ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó ní kí n lọ yẹn, wọ́n gbà mí. Wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. I'm so happy.
I know. I know. Congratulations.
Lucas, thank you so much. You're the best thing that's ever happened to me. Thank you.
Same here. Same here.
Mm-hmm.
Thank you, darling.
Anytime.
Love you so much.
Love you more.
Ah, inú mi dùn. Inú àwọn àbúrò ẹ̀ máa dùn gan tán bá gbọ́. Wọ́n á wò pé gbogbo wàhálà ẹ̀, gbogbo ìrìn àjò ẹ̀ kò já sófo.
Understatement, they were extremely happy. In fact, nígbà tí mo sọ fún wọn, gbogbo wọn láwọn fẹ́ máa bọ̀. Mo ní níbo, ẹ jẹ́ jókòó yín. They're happy and I'm so happy too.
I'm happy to.
But there's something.
What is that?
Tí má ti bẹ̀rẹ̀ ṣe ń sìn, àní máa ríra dáadáa mọ́, and I'm not happy about it.
That has a solution. Tó bá fẹ́ kí yẹn continue, wà dẹ́ employ mi bí PA. So gbogbo tó bá lọ, mo máa gbé bag tẹ̀lé. I dey buy every minute. Tàbí tí mo bá ti kúrò ní hotel yìí, kó tẹ̀lé mi lọ sílé. Okay? So just take one. Wọ́n má jẹ́ wà kárí rẹ̀. Oríire méjì la ṣe lónìí. Àkọ́kọ́, iṣẹ́ tuntun. Ẹ̀kejì, ìfẹ́ wa tí kò yín jẹ tó ń fẹ̀ sí.
Ẹni bí ọkàn mi, ẹni tọkàn mi
Let's drink to that.
Lucas, thank you.
Èkùrọ́ lálábàákú ẹ̀wà
I'm so emotional. Thank you.
Bójò bá rọ̀, bórùn bá ràn, I will always love you, though the walls may fall, though many things go wrong. Ìwọ nìkan lọ́kàn mi yàn láàyò, mo fẹ́ ọ.
Thank you. Darling, you mean so much to me. Seriously.
Go.
My love, ìwọ nìkan ni mo fẹ́ o. Yeah, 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 yeah. Say,
Wait, wait, why? Wait, wait, why?
It's because I love you now.
Oh! Why?
You know.
Why? Why?
Sorry. Yeah, excuse me. Darling, you know what?
Mm.
Ó fún mi ní much strength. Yeah, and it's because.
I'm shy.
Williams.
Ọ̀rẹ́, ṣé ò bínú pé mo pẹ́?
Ah, irọ́ wo gbàgbé, even tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ní mi, òun keep company kò jẹ́ kí bíbá ìsú mi.
I'm fine.
Ó yẹ kí n dọ̀bálẹ̀ kí ni mí nìyẹn.
No, don't do that. You have to excuse me. Mo ń bọ̀, mi ní pẹ́.
Ṣé kí n ṣe tó ní mo ṣe ń sá lọ?
No, ẹ̀yin kọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Mo fẹ́ lọ mú fóònù mi ni mò ń charge ẹ̀ nínú ilé ni sá.
Okay.
Ṣé bọ́? I'm coming.
All right.
Oh, sorry, ma. Ṣé wàá okay?
Darling.
Lucas, rárá wọ́n mú yẹn.
All right. Bọ́mọ ẹ ṣe kéré mọ́ yẹn, ìwọ gan fúnra ẹ̀ ń wò náà. Tó bá wò ní ṣe mọ̀ pé mi ń wò. Bọ́ sórí téèyàn bá wọn ọmọ ẹbẹ̀ yẹn, èèyàn ò ní mọ̀ pé ojú ẹ̀ ti rí mẹ́tàlá.
Lóòótọ́.
Ọlọ́run. Bọ̀bọ́ tóun àti ẹjọ́ fẹ́ra wọn fódìdí ọdún 4, níṣe ló fi sílẹ̀ tó dẹ̀ travel.
Má ṣe.
Níṣe ló lọ pẹ̀lú ọmọ àǹtí wọn kan tí yẹn wá ṣe holiday ní Nàìjíríà. Ọjọ́ ìrí wọn tí ẹ bá rò pé ńṣe làwọn parent ẹ̀ ṣẹ̀ kú. Toró lose àwọn parent ẹ̀ nínú ìjàmbá mọ́tò.
Ó ga o.
Wọ́n kàn ń da gbogbo ẹ̀ bọ́ lọ ni. Bọ́mọ ẹ̀ ṣe wà yẹn, àbúrò mẹ́ta lọ nìkan tọ́jú, kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, owó kékeré ló tún gbà ní pension bàbá wọn. I don't know.
Lucas, ìyá ti jọmọ yẹn gan-an. Inú rí ẹ ló gbọ́mọ yẹn pàdé ẹ o. Mo dẹ̀ sọ pé wàá tọ́jú ẹ dáadáa. Ẹ Lucas, dúró náà, ṣé ọmọ yẹn ti sọwọ́lẹ̀ fún ẹ? You know what I'm talking about now.
Yes. Yeah,
Excuse me. Ojojú ń gbèsè.
Oh, really?
Ah, bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ máa kẹ́rù mi jáde nínú yàrá, mi ò jojú ń gbèsè. Àmọ́ ìgbà tẹ́ ti gbé mi wá sísàlẹ̀ ń sìn, mo jojú ń gbèsè.
Kò rí bẹ́ẹ̀.
Ok, báwo ló ṣe rí o?
Sórí àwọn ọmọ yẹn ló ṣe ṣekúṣe.
Oh, really?
Nígbà tèmi gan wá ní kí n lọ sọ́dọ̀ ọ̀gá, kí n lọ jà fún raburabu kí n tó débẹ̀. Ọlọ́run ló mọ̀ bí madam Jádesọ́lá ṣe ṣáájú mi débẹ̀. Ó ti lọ rìnrìn yẹn ni.
Excuse me.
Ah, excuse, ó ṣì kù.
Please, whatever you want to say, you have to be very fast. Torí àwọn èèyàn ń dúró dè mí.
No problems, very, very brief.
What's this about?
Sórí àṣírí mi mo fẹ́ sọ fún ẹ. Àṣírí mi yẹn dẹ̀ rí èèyàn kọ́kọ́ mọ́. Sórí bó ṣe rí mi, mi ò tí màá rí, single ni mí. No, aṣọ ilé tó wọ yìí, má wọ́ ó. Ah! Mo lórí obìnrin tó pọ̀ ni, mo wá fi ń lé àwọn obìnrin jìnnà. Ṣùgbọ́n àtijọ́ tí mo ti rí ẹ báyìí, lọ́kàn mi ti ń sọ fún mi pé ìwọ ni ìyàwó mi. I love you so. Wọ́n kò gbá ríǹgì yìí kò fi sí mi lọ́wọ́ àti má rí jọ, please, I love you.
Oh, oh.
Ọmọ olóòdì Èkó ẹ̀yìn òdì ìlú mi yá.
Ah.
Ẹ ti lọ ilé gbé kó dágbé wọ́n lọ́nu lágbára lọ.
Ẹ ti ń lọ. Oh, ṣé ló dàbí pé kẹ́ máa lọ? I'm really gonna miss you.
I miss you too.
Ẹ jọ̀ọ́ late dad mi.
Àìmí wa ti kú.
Ọlọ́run ò ní jẹ́.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ò ní jẹ́.
Ó jàre.
So ìgbà wo la tún máa rí yín báyìí?
Èyí ilé ọ̀hún lé. Kò sígbà níbi òlewé kò máa dúdú wé kò ń kùn ibi náà máa dé sí.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Àwa tiẹ̀ máa tẹ́wọ́ gbà yìí.
Oh, mo dẹ̀ wish àti rí yín again o.
Ọ̀dà.
Àmọ́ time tí bá máa fi padà wáyé mi ò ní síbì mọ́.
Kò sí wàhálà.
Ṣé ẹ lè check mi níbi tí mo ti ń ṣiṣẹ́?
Níbo?
Prospect Group of Companies.
Mo mọ bẹ́ẹ̀.
Ètò wà
Mo mọ bí tó ń sọ. Mo mọ bẹ́ẹ̀. Kọ́mìnà ńlá tó tóbi ni. Àwọn Lucas ló ní.
àwọn ló
Àwọn ni wọ́n ní. Wọ́n pọ̀ tí wọ́n jọ ní kọ́mpìnì yẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ní ibi tí wọ́n kọ́kọ́ kan sí. Níbo ni wọ́n wà sí ti ọ̀nà Ẹ̀pẹ́ ni àbí tìjẹ̀bú Òde?
tọ́nà Ẹ̀pẹ́, but it's Lekki, not the
Ọmọ kò síbi tí màá mẹ́. Mẹ́ta làwọn tó ní kọ́mpìnì yẹn. Wọ́n pọ̀.
Lucas.
Àwọn lówó, àwọn Lucas wọ́n lówó, wọ́n pọ̀ àfi bí abẹ́sìn kò dùn. Àwọn olówó ní kò sí wàhálà. Kò sí wàhálà, yín kàn sí ọmọ ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà. Mọ́níjà.
Ẹ ní lọ́nà ẹ jẹ́ bá yín bí.
Má ti tó ṣe.
No, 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 no. Àwọn aṣíwò àpò ẹ jẹ́ bá yín.
Ọ̀dà ọ̀dà jàre. Kẹ́ ẹ ọ̀rá o, kẹ́ ẹ mọ́ já o, kẹ́ ẹ mọ́ ẹ̀sìn jẹ́jẹ́ o.
Get out to this.
Ṣé mo pé ọmọbìnrin ọmọ yẹn máa ń kó sí mi lórí. Mo kàn wò pé tó bá ti dé, máa jẹ́ kó mọ̀. The moment tí máa ti kúrò nílé, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọ yẹn. She gives me everything. She's so calm. She's beautiful.
Sorry. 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 Lucas, are you fine? Sorry.
Yeah, I'm fine.
Jẹ́ ká wọlé.
Sweetie, what's up?
Madam, madam, ẹ take it easy, ẹ sínú yàrá.
Yeah.
Baby.
Oh, Mimi.
Madam, ẹ take it easy, ẹ sínú yàrá now.
Yeah, no, mi ò wá okay tó yẹn. Please, please, na me ní strength Williams now. Mimi. Please now. Darling, Mimi. Mimi. Williams now. Ṣe bá.
Madam, madam, ẹ take it easy.
What now?
Mimi.
Ọ̀rẹ́. Jẹ́ kó lọ́jọ́. Máa lọ ló ń gbẹ̀yìn bọ̀ yìí.
Madam, ẹ take it easy now.
Jẹ́ kó máa lọ, máa lọ ló ń gbẹ̀yìn bọ̀ yìí. I'm good, I'm good. I'm in love with him. I love him so much.
Mimi. Mimi. Jọ̀ọ́ má kọ̀yìn sí mi. Pẹ́ mélòó ló fẹ́ kí n máa jẹ́jẹ̀ẹ́ fún ẹ pé kò sí nǹkan kan láàárín mi àti màdámì. Kò sí nǹkan kan. Olúwa ló ní.
Lucas, now listen. To start with, ibi iṣẹ́ tó ní pé kí n lọ yẹn, tó sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ ló ní, ta ló ní ibi iṣẹ́ yẹn? Now listen, If you can lie to me pé ọ̀rẹ́ ẹ̀ ló ní ibi iṣẹ́, ó dẹ̀ mọ̀ pé wọ́n ló ní, then why can't you lie to me about ìwà tí Madam Jadesola? I'm not surprised. I'm not surprised. Ntí mo fẹ́ for 4 years, 4 good years, ó tọ́ mi. So I just met you. Oh, no, let me tell you something, Lucas. I am highly disappointed. I swear to God, and you hurt me so much.
Mi ò tán, mi ò tán ẹ. Ọlọ́run, I'm sorry.
Listen, don't keep that sorry. Just keep it. Excuse me.
Ní mí, mi ò parọ́ fún ẹ.
I hate you.
Ní mí, ní mí.
Sorry.
Oh, thank you.
Pẹ̀lẹ́.
Ṣé gan, ṣé manager?
Ẹ wo dókítà, ẹ wo, ṣe rí tùràrí àdúrà kan wà lọ́wọ́ Àfáà Túndé ńlọrin. Ìgbà tí mò ń gbé pẹ̀lú wọn ni mo mọ àṣírí yẹn. Tá a bá lọ gba tùràrí yẹn tá a fi sínú yàrá yìí, tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀, ara Mr. Lucas máa yá lọ́wọ́ kan.
Manager, manager, please, will you allow me to do my work?
Sorry, manager. Ẹ lè excuse wa ni.
Ṣé pé kí n get away mi?
Not really, ẹ jáde ni mo ń sọ.
Ok. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á mú yín lára dáa.
Ọ̀rẹ́, báwo la rẹ̀ báyìí?
Yeah, I'm better now. Mo ti strong gan. Okay, but rírẹ̀ yẹn, mo kàn ń wí kí n ṣe.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, màá fún ẹ láwọn nǹkan kan sìn, ṣùgbọ́n.
Doc, ni mi ń kọ́.
Yeah. Lucas, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ́ ó ṣe jẹ́ ká kọ́ ṣe parí ìtúnṣe kankan ṣe iná. Then we come back to that later. Please.
Wá mi báyìí, wá mi, wá mi, níbo ló ń sá lọ? Ìwọ ọ̀daràn burúkú yìí, ó fẹ́ máa sá lọ.
Ẹ káàárọ̀ mà.
Wọ́n máa kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo ṣáà ti fi Lucas lẹ̀ fún yín, so what else do you want?
Wo kó wojú méjèèjì dáadáa. Ṣorí tí màá ṣe fún ẹ, àgọ́ ọlọ́pàá ni màá fi ẹ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣọ́jà lè ní.
No, mo rob ni.
Bẹ́ẹ̀ níbo ẹnu sọ̀hún. Bó ṣe wà yí apààyàn ni. Ó sọ Mr. Lucas di alábọ̀ ara fún mi, ó wá fẹ́ máa sá lọ, ìwọ fẹ́ máa sá lọ, ìwọ Lucas ìwọ fẹ́ máa sá lọ. Ó fẹ́ máa sá lọ.
Ẹ bí sí mi náà.
Ó fi kò lè sá lọ. Ó fẹ́ máa sá lọ.
Leave me alone.
Leave me jọ lọ. Lọ lọ Ẹ bọ́ lọ lọ.
Àwọn ní kẹ́ máa sá lọ. Ẹ jọ kú ọ. Fi mí sílẹ̀ náà. Leave me alone.
Tó bá sá lọ. Tó bá sá lọ, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹni kẹ́ máa sá lọ.
Tó bá lọ. Tó bá lọ. Wà á bí ìwọ jẹ́
Àwọn máa lágbára jù mí lọ ni. Àmọ́ pé 5, 6 ni wọ́n ti tóbi.
Ó fẹ́ sá lọ. Ó fẹ́ sá lọ.
Yẹ́pà! Bulldozer! Bulldozer! Bulldozer máa lù yàn.
Wọ́n kú ọ. Ọmọ àlè.
Ẹ kú tọ́jú mi. Ọlọ́run fún ọ lálàáfíà.
Ẹni bí ọkàn mi, ẹni tọkàn mi ń fẹ́, èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé. Bójò bá ń rọ̀, bórùn bá ń ràn, I will always love you, though the walls may fall, though many things go wrong. Ìwọ nìkan lọ́kàn mi yàn láàyò, mo fẹ́ ọ.
Rárá sọ̀rọ̀. Mo Lucas ń sùn lọ́wọ́. Tó bá dẹ̀ gbóhùn ẹ̀, á fẹ́ dìde. Ó dẹ̀ ní láti rest so that àwọn oògùn tó lò á lè ṣiṣẹ́ fún un.
Ìwọ nìkan ni mo fẹ́.
It's all right. It's all right.
I understand. Ẹ jẹ́ kí n wọ àmì ní pariwo sọ̀rọ̀. Rárá, má sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ kí n wọ mi ní pariwo rárá.
Ní sùúrù, ní sùúrù. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ Lucas. I know. Ní sùúrù. I know. Wà á dẹ́ gba nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí. Tó bá di àárọ̀ ọ̀la, padà wá check ẹ̀.
Ìfẹ́ yìí kì í ṣe tẹ̀tàn rárá. I'm for real, my love. Will never break your heart. Will always be so true. No matter the circumstance, will always be my love. My love. Ìwọ nìkan ni mo fẹ́. Tọkàntọkàn ni mo fẹ́. I love you will always be. Yeah. Ìwọ nìkan ni mo fẹ́.
Ìfẹ́ eléyìí tutù mímímí bí omi àjípọn ìtàkùn tó so gbá.
Mi ẹ ó lè rí fọkànbalẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí Lucas?
Ah, why you like this? After mo ti sọ fún ẹ pé kó padà wá láàárọ̀ yìí. Ẹ so bí báyìí ló sùn sí.
I did not. Mo gbàgbé kí lọ ni.
Okay, it's alright.
Please, can I see
Yes, you will. Ó ti sùn dáadáa, ó dẹ̀ ti lògùn, ara rẹ̀ ti balẹ̀.
Thank you.
Okay, ó lè rí ṣọ́.
Thank you.
It's serious. It's serious.
Sickness and in health. Every breath that I breathe, only death can do us
Darling, kò sí ẹ̀ṣẹ̀ kankan tó lè ṣẹ̀ mí láyé tí mo lè torí ẹ̀ kí n má dáríjì ẹ́. You are forgiven already.
Thank you.
You're welcome. I love you so much. And ṣorí nǹkan kan tí mo fẹ́ kó máa rántí ò ní pé kò ń ṣe gbogbo èèyàn ló ní ìwà tí ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ tó ń wù, okay?
Who is that? Cleaner.
Cleaner. Come in.
Ẹ wá ṣílẹ̀kùn mà.
Oh, excuse me. Okay. Yeah.
Ẹ káàárọ̀ sà.
Ṣé wàá okay?
Àdúgbò sà.
Yeah.
Ẹ káàárọ̀ mà.
Good morning.
Ẹ káàárọ̀ mà.
Ṣé wàá okay?
Àrùkọ. Mánéjà ló ní wá béèrè ọ̀dà lọ́wọ́ Mr. Lucas.
Lucas.
Okay, Lucas.
Okay. Darling, kí ló máa jẹ?
I'll do. Mo fẹ́ wà healthy láàárọ̀ yìí. I'll do ẹ̀kọ àti mọ́ínmọ́ín or àkàrà or ẹja díndín. So kí ni wọ́n máa jẹ?
Oh, anything tó bá ti jẹ ni.
Aww.
Yeah.
Okay.
Thank you.
Mo ti gbọ́ sà.
Two plates. Eh?
Okay.
Ẹ tọ́jú ìyàwó mi o.
What?
I just love you so much. Okay.
Look at your mouth.
Ah ah, chief, ẹ lè ṣe yẹn fún mi. Ẹ lè torí 300,000 kẹtì mi mọ́lé sáà. N máa sanwó yín fún yín sáà. Ṣé àwọn kan ló sọ mí sókè? Ṣó lè tó yẹn ni? Ẹ hold on sir, ẹ hold on, ẹ hold on. Ṣó mọ̀ pé ọpọlọ tiẹ̀ abẹ́ ẹsẹ̀ báyìí ló wà? Bẹ́ẹ̀ni, nígbà tí mò ń make call lọ́wọ́ tó wọlé, ṣé kò yẹ kó yẹra fún mi?
Last time tí mo ṣe bẹ́ẹ̀, ẹ ní mi ò fẹ́ ṣiṣẹ́.
Come on, get away you.
Ẹ jọ, owó tẹ́ jẹ mí ńkọ́?
Chief sir, na chief, ẹ jọ, ẹ jẹ́ n pè yín padà. Màá pè yín, màá pè yín sir. Owó wo nìyẹn o?
Owó oṣù tó kọjá ni.
Jọ, ṣé iṣẹ́ tí iléeṣẹ́ yìí gbé fún ẹ lóṣù tó kọjá ṣòṣe?
Gbogbo ẹ̀ ni mo ṣe pátápátá. Lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ni mo ń nu gbogbo everywhere dẹ̀ ní pé everywhere neat.
Ọmọ ṣára díẹ̀, iṣẹ́ yẹn kọ́. Private iṣẹ́ tí iléeṣẹ́ yìí gbé fún ìwọ ṣòṣe?
Ṣe bíi ti báwo?
Ah! Tí mo pè é bí ẹ̀gbọ́n tàbúrò, mo ní pé kí wọ́n enter Mr. Lucas, kí mi lè ráyè penetrate ni mí. Òfọ́nbù.
Mi ò ní interest o.
Ìwọ ló ní interest sí mbẹ́ o. Mr. Lucas ní àbẹ̀wò kò yé mi.
But ẹ mọ̀ pé married woman ni mí nà.
Ó sọ fún mi pé o ti marry nìyẹn o.
Ẹ.
Ọkọ ò dẹ̀ sílé iṣẹ́ lẹ̀ kó máa lọ ṣiṣẹ́ mbẹ̀, ó wá ń ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì. Ṣùgbọ́n ibi tó ti ń ṣiṣẹ́ hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì náà ń pè é. Àwọn nǹkan kan wà tó fi lẹ́tà i i tó fi jọra wọn. Interest and important. Let me tell you, bí o ṣe ní interest yẹn ní owó oṣù ò ṣe important sí ẹ. Yes. Wá gbọ́, látẹ̀mí lọ tó bá bí mi lówó oṣù tó kọjá tó ní níṣẹ́ ìjẹ́ lówó ṣòro oṣù táwa náà yìí gan, owó ẹ̀ kò ní gba wájú ọkọ̀ dájẹ́ débi pé ó fẹ́ gbóhùn ẹ̀. Understand?
Ọ̀gá, mo ṣiṣẹ́ fún náà.
Come on, get away you! Get away!
Mo ṣiṣẹ́ fún náà.
Come on, get out!
Manager mi.
Wọ́n manage ẹ. Wọ́n manage ẹ. Gbogbo nǹkan ló ní o. Ó gbogbo nǹkan ló ní oníwájú lẹ́yìn. Kó ṣiṣẹ́ kò ṣiṣẹ́. Ẹ wá béèrè irú lọ.
Lucas, báwo ni?
Yeah, oh, okay. Ara mi ti ń wà okay. Rírẹ̀ yẹn kan ní ti ẹ̀yìn mi. Mi ò dẹ̀ mú kankan mi náà ju omi lásán lọ. Omi náà mo mu.
Ní mídà,
Ó ṣẹ̀kún bí báyìí sìn ni.
ṣó mọ̀ pé ọ̀sẹ̀ 2 tó yẹ kó lò bí báyìí, díẹ̀ báyìí lókù tó máa fi parí. Nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn ni pé mo fẹ́ kó check out bí báyìí, kó check in sí hospital mi.
Ah,
Ìfọkànbalẹ̀ tó wà ń bẹ̀yẹn ju bí báyìí lọ.
Dr. Williams, má ṣe bẹ́ẹ̀ jọ. Jẹ́ kí n máa gba Abẹ́òkúta lọ lọ́dọ̀ màmí. Mo fẹ́ kí ni mi kó meet mọ́mí mi, okay?
Lucas, no. O tí lè rìnrìn àjò báyìí.
Dr. Williams, no. Mo ti lè rìnrìn àjò báyìí. Ah, mélòó ni Abẹ́òkúta sẹ́kọ̀ọ́? Jọ jẹ́ kí n lọ. Ó di dandan fún ọmọ yẹn láti meet wọn jọ. Please. Nǹkan tó lè múnú mi dùn nìyẹn.
Okay, if you insist. But at least wàá ṣàwà lọ gbatẹ́gùn díẹ̀ ń ta. Come.
Yo, Williams, ṣé kò? Ṣé wọn pé
Yeah.
àtẹ́gùn tó ní kí n gbà yẹn, mo ṣe gba atẹ́gùn báyẹn ṣé mo? Ah, ara mi dẹ̀ padà sípò. Kí ni kán fún ẹ?
Rárá kan máa fún mi lẹ́nìtìn. Bó ṣe ń ṣe mí ni pé kájọ máa lọ sọ́dọ̀ mi.
Ah, wo, kò lè lọ bẹ́ẹ̀ yẹn o. Torí ní mi ò ní pẹ́ tó fi máa bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá dẹ̀ di òpin ọ̀sẹ̀, èmi pẹ̀lú ẹ̀ fẹ́ jọ lọ rí màámi. You know what I'm talking about. Tá bá ti wá ń bọ̀ láti ibẹ̀, a máa gba Ìbàdàn lọ́dọ̀ àwọn àbúrò ẹ̀.
Ó dáa. Kó tó fìlú sílẹ̀, make sure pé o rí mi lọ hospital.
Mi ì lè rí ẹ. Already, ẹ̀rù tí ń bà á bí ẹni pé nǹkan kan ń ṣe mí ni. Kí n tún wá gbé yà sí hospital, ṣé mo? Níṣe ló máa ṣe bí bóyá àìsàn ń ṣe mí o.
Wo ọ̀rẹ́, bọ́rọ̀ ṣe rí gan-an nìyẹn.
Ṣé pé àìsàn ń ṣe mí?
O ní láti wá gba ìtọ́jú ní hospital. Lucas, èsì àyẹ̀wò tó ṣe ti jáde. And mo fẹ́ kó o ṣe ọkàn ọkùnrin, ọkùnrin akin. Please.
Lucas. Guess what? I found it. Found it. Ó ń lọ ni. Ah, Lucas, where are you going?
Mami, kò gba owó yẹn. Bank tó wà lẹ́gbẹ̀ẹ́ iléeṣẹ́ mi ló ti máa gbà. Tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kó gbà.
Okay. Má bẹ̀ gbà, má dẹ̀ bẹ̀ mú wa. But the problem is, oh, kọ amount nsìn. You didn't put the amount. You didn't put the amount I'm going to help you collect. You didn't put the amount.
Darling, kọ iyekíye tó bá wùn ẹ́ síbẹ̀. Kó ṣáà ti jẹ́ iye tó máa tó ẹ ṣe nǹkan rẹ̀ nílé ayé. Kó bá jẹ́ ₦10 million, it's fine. Tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, it's okay.
Lucas, I don't understand what you're saying. Are you sure you're okay?
Yeah. Mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìfẹ́ òtítọ́ tó ní sí mi. Ìfẹ́ tí kò lábàwọ́n. Unconditional love. Thank you so much.
Stop it, Lucas. Is this a joke?
Result test tó ń ṣe fún mi ó ti jáde.
Okay.
Àrùn tó ń ṣe mí, ó wà terminal.
It doesn't matter.
Ìgbà tí mo máa lò láyé kò pẹ́ mọ́.
Ìfẹ́ eléyìí tutù mímímí bí omi àjípọn o.
Darling,
Ìtàkùn tó so gbá ṣe bóun ló so lẹ́gẹ́dẹ́ mi rẹ̀.
ọmọdé ṣì ni ẹ́.
Bí gbìn bá fà ó di dandan kí kára ohun ẹ̀ tẹ̀lé o.
Fẹ́ kó máa bá life tiẹ̀ lọ.
Come to me, my àyànfẹ́, má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star.
I'm not pushing you. Darling, kàn lè work mọ́.
You are the light in my world. You are the one that I love.
You understand? I'm gone.
Will you tell me, say you do?
I can't drag you along.
And always say I do.
I'm gone.
In sickness and in
Go and start your life.
Sickness and in health.
Okay. Don't change.
Every breath that I breathe, only death can
Hey.
I love you.
do us part.
I love you.
Always say,
Tọkàntọkàn ni mo fẹ́.
ni mo fẹ́ oh my love, fẹ́ oh my love, yeah.
My love.
Ìwọ nìkan ni mo fẹ́.
Tọkàntọkàn ni
Always be so true, always be for real. My love, ìwọ nìkan, always be my love,
Tọkàntọkàn ni mo fẹ́.
my love. Ìwọ nìkan ni mo fẹ́ o. My love.
Nímí.
Tọkàntọkàn ni mo fẹ́.
Nímí. Èyí. Nímí. Nímí. Nímí, níbo ló ń lọ? Ṣé bí jọ Monday ló máa bẹ̀rẹ̀ iṣẹ́?
Dr. Williams, ṣé sọ ní Abuja bọ́ lẹ́nu yẹn? Ibo ni mò ń lọ? Tí Lucas wà nínú pọ̀jù. Hell no, I cannot stay here.
Tí ẹ náà ni mo dẹ̀rù débẹ̀ o.
Ẹ wo, ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ.
Mi èèyàn wá important jù owó lọ. I don't care about the money. I don't care about the job anymore.
Mimi, Mimi, it's all right.
It is all right. You want me to start a job when Lucas is lying there? Nígbà tó wà níbẹ̀, tẹ̀sán ti diagnose ẹ̀ pẹ̀lú àrùn tí ó lẹ́rọ̀. In my entire life, I've never been this happy. Hotel yìí nínú mi ti dùn jù ní gbogbo ayé mi. Hotel yìí náà dé níbànújẹ́ ti dé bá mi. Dr. Lucas, you cannot understand.
I do. Mimi.
Just tell Lucas I love him and I cannot stop loving him.
He knows. He knows. He knows. Please, Mimi. Mimi, please.
Lọ́kàn mi yọ̀ láyò, mo fẹ́ ọ.
You don't understand.
Mimi.
You don't understand. Nobody understands what I feel and how I feel. I'm in love.
I do. Nimi, listen to me. Nimi.
I'm in love. Kò lọ́lá kò lọ́lá o. Ìfẹ́ yìí kì í ṣe tẹ̀tàn rárá. I'm for real, my love. Will never break your heart. Will always be so true. Always so true. No matter the circumstance, you will always be my love. My love. Ìwọ nìkan ni mo fẹ́. Tọkàntọkàn ni mo fẹ́. I love you will always be. Yeah. Ìwọ nìkan ni mo fẹ́.
Ìfẹ́ eléyìí tutù mímímí bí omi àjípọn o, ìtàkùn tó so gbá ṣe bóun ló so légédé mi rẹ̀. Bí gbìn bá fà ó di dandan kíkara ohun ẹ̀ tẹ̀lé o. Come to me, my àyànfẹ́, má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine real like the morning star. You are the light in my world. You are the one that I love. Will you tell me say you do?
Always say I do. In sickness and in health.
Sickness and in health.
Every breath that I breathe, only death can do us part. Always
Tọkàn ni mo fẹ́.
My love,
My love.
My love. Ìwọ nìkan ni mo fẹ́.
Tọkàntọkàn ni
Always be so true. Always be for real. My love. Ìwọ nìkan ni mo fẹ́.
Wọ́n ò jẹun.
Mo try, but strength mi ò gbé at all. I'm so so weak. Mo weak gan.
Lucas, I know it will be very difficult for you. But wàá fagídí jẹ́ ni so that àwọn oògùn tí mo kó fún ẹ wàá lè lò wọ́n, please.
It's okay. Mo tún máa try. Ó ṣe. Ẹni tẹ́ sọ pé ẹ fẹ́ arrange láti máa tọ́jú mi nǹkan.
Okay, good. Thank God you reminded me. I to reach out someone gentle. To bá get qualified person that I expect, okay?
Ó ṣe.
You're welcome. Lucas, please. Be strong for me.
All right. Williams, thanks so much for everything. Thank you.
Please, Lucas, you have to be very strong for me.
Okay. Williams, thanks so much for everything. Thank you.
You're welcome.
This is an expression from the depth of my heart to the depth of my soul.
Come in.
Ẹni bí ọkàn mi, ẹni tọkàn mi ń fẹ́, èkùrọ́ lálábàákú ẹ̀wà láyé.
Ẹ tó sọ pé ọmọ máa tọ́jú mi ni.
Bójò bá ń rọ̀, bóòrùn bá ń ràn, I will always love you.
Máa tọ́jú ẹ.
Though the walls may fall, though many things go wrong.
Ními.
Ìwọ nìkan lọ́kàn mi yọ láàyò.
Tẹ́ bá sọ pé ó máa yá tó bá lọ pẹ́ nǹkan.
Lucas, ẹni tí èèyàn bá fẹ́ràn, tí èèyàn bá lọ jókòó pẹ̀lú ẹ̀, ṣe ló máa ń dàbí ogún ọdún lójú ẹni.
Ah. No. Olúwa ló ní mi. It won't be too fair to be a distraction in your life. Tí mo bá ní kó jókòó kó máa tọ́jú mi nsìn, kí ni ìwọ ṣe máa ráyè plan fún life ẹ láti lọ́kọ tàbí láti bímọ?
Lucas, rírò ń tènìyàn kò ń ṣe gbogbo àlá ló máa ń ṣe.
Mímí,
Lucas,
ó dá lójú pé ìpinnu yìí ó máa dúró.
Oh, of course, ìpinnu mi ni láti wà pẹ̀lú ẹ títí ayé.
Ìfẹ́ eléyìí tutù mímímí bí omi àjípọn o,
I love you.
Love you more.
ìtàkùn tó so gbá ṣe bóun ló so légédé mi rẹ̀.
Máa tọ́jú ẹ títí títí nǹkan máa fi dé.
Bí gbìn gbàfà ó di dandan kí karahun ẹ̀ tẹ̀lé o.
Jọ gbà mí láyè láti tọ́jú ẹ. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn.
Come to me, my àyànfẹ́, má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan yé. You shine bright like the morning star. You are the light in my world. You are the one that I love.